Mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o bàbá rere, bàbá. Mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo tún jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Jíjí mo jí o, atóbi jù lọ. Èmi fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo tún jí láyọ̀, èmi yìn ọ́ lógo. Jíjí mo jí o, aláàánú mi. Èmi mo pẹ́ ìyìn wá fún ọ. Fàbò rẹ lórí mi, fún tọ́jú rẹ láyé mi, èmi yìn ọ́ lógo. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù Olúwa, ó mà ṣe Olúwa wa, ó ṣé Jésù, ó ṣé Bàbá, fún ààbò rẹ lórí mi nígbà gbogbo. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, fún ìrìnàjò ọ̀sẹ̀ tó kọjá tó mú mi rìn àrìnyege. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, fún ọwọ́ agbára rẹ tó fún mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó tún ti bẹ̀rẹ̀ ìrìnàjò ògo tuntun pẹ̀lú mi. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, fún gbogbo ọ̀nà o tó ń gbà dá mi láre. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó ṣé Ọlọ́run ayọ̀ mi, mo mọ rírì rẹ. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìwọ ni mò ń fọpẹ́ fún, ìyìn àtògo tìrẹ mọ̀ ní ṣe bàbá àgbà o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, fún gbogbo ilẹ̀kùn oore gbogbo tó ṣe fún mi o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ọ̀sẹ̀ tó gbẹ̀yìn oṣù la wà yìí, ọwọ́ agbára rẹ mọ̀ ní o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, fún àṣẹ àtàgbàrà rẹ tó sọ̀kalẹ̀ láti máa dá mi láre. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Èmi ti bọ́ lọ́wọ́ o, gbogbo ìdálẹ́bi gbogbo nípa àánú rẹ ni. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó ṣé Olùgbàlà mi, ó ṣé Olùgbàlà aráyé. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìyìn ògo yẹ ọ́, ó yẹ ọ́ o, ìwọ lọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ lọba àwọn ọba o. Ìyìn ògo yẹ ọ́, ìwọ lọlọ́run mi. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ lọba àwọn ọba. Ìyìn ògo ló yẹ ọ́ o. Ìwọ atóbi jù. Ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọba àwọn ọba. Ìyìn ògo ló yẹ ọ́.
Alágbára gíga gíga o, ìyìn ògo ló yẹ ọ́. Jésù, ìwọ lọba àwọn ọba o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ mọ̀ ṣé o. Bàbá rere, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà mo mọpẹ́ wá o. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ o. Alátìlẹ́yìn mi, gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà ọpẹ́ ni mo rí. Ní gbogbo ọ̀nà ìyìn mi mo rí o. Ọba àwọn ọba, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Gbogbo áńgẹ́lì lọ́run o, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ ń ó yin bàbá. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́, mo yìn bàbá o. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn bàbá lógo. Áńgẹ́lì lọ́run, wọ́n ké mímọ́ sí bàbá o. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́, mo yìn bàbá. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́, n ó yìn bàbá. Ìwọ mo wò. Èmi wò, mo tún wò. Èmi wò, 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 mo wò yíká. Mo rí pọpẹ́ ló yẹ bàbá. Èmi wò, mo wò. Èmi wò, mo wò. Èmi wò, mo wò yíká. Mo rí pọpẹ́ yẹ bàbá. Èmi wò, mo wò dáadáa o. Ọ̀sẹ̀ kìíní nínú oṣù kẹfà. Òun lọlọ́run tó gba gbogbo ògo. Ọ̀sẹ̀ kejì nínú oṣù kẹfà yìí. Òun lọlọ́run tó ń jẹ́rìí wà láyé rẹ̀. Ọ̀sẹ̀ kejì nínú oṣù kẹfà yìí. Òun la tóbi jùlọ tó ń jẹ́rìí wà láyé rẹ̀. Ọ̀sẹ̀ tó gbẹ̀yìn oṣù kẹfà tún ní. Ó tún ti bẹ̀rẹ̀ ìrìnàjò ògo tuntun mìíràn pẹ̀lú ìrìnàjò ayé gbogbo àyànfẹ́. Ó mo ti ké o, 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 èmi wò, mo wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká. Mo rí pọpẹ́ yẹ bàbá. Èmi wò, mo wò, mo wò títí. Mo wo oore Ọlọ́run nínú ayé mi o. Mo wo títóbi rẹ̀ nínú ayé mi. Mo wá sí, mo tún ṣe, mo tún tún rò ó. Mo rí pé ọpẹ́ nìkan ló yẹ kí n máa dúró. Èmi wò, mo wò, mo wò. Èmi wò, mo wò. Èmi wò, mo wò yíká. Mo rí pọpẹ́.
Ọpẹ́ yẹ bàbá. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ rò nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ kà nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó ni mo fẹ́ kà nínú oore tí bàbá ṣe láyé mi? Ṣé tinú oyún tí mo ṣe fún oṣù 9 ni mo fẹ́ sọ ni? Mélòó mo fẹ́ kà nínú oore tí bàbá ṣe láyé mi? Ṣé ti ọjọ́ ìbí mi tí a bí mi sínú ayé ni? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Ṣé títí àwọn ìwẹ̀ tí a wẹ̀ mí tí mo mọ ẹni tó wẹ̀ mí ni mo fẹ́ sọ ni? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Ṣé tí rákòrò èyí tí mo bẹ̀rẹ̀ sí rákòrò lọ́jọ́sí ni? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Ṣé ti kiri nínú oòrùn àti òjò nígbà gbogbo mo fẹ́ sọ ni? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Ṣé ti jíjẹ mímu o tó ń pèsè ní gbogbo ọ̀nà o? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Ṣé ti gba àríjẹ àrímu tí ebi kò pa mí kú? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Ṣé ti gbà tí gbogbo ayé pa mí tì tó kù òun nìkan pẹ̀lú mi ni? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Ṣé fún tọwọ́ agbára ńlá rẹ̀ tó fi gbà mí lójoojúmọ́? Ó, oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó mo fẹ́ sọ, àbí kì í ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó mo fẹ́ sọ, àfi kì í ṣá máa dúpẹ́. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kì í ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kì í ṣá máa dúpẹ́. Mo mọ̀ọ́rẹ́ o, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ o, Olúwa èmi mọ̀ọ́rẹ́. Ijó ọpẹ́ mi mọ̀rẹ́ fún ọ o. Mo mọ̀ọ́rẹ́ o, ijó ọpẹ́ mi mọ̀rẹ́ fún ọ o. Mo mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́ o, Ọlọ́run èmi mọ̀ọ́rẹ́ rẹ láyé mi. Mo mọ̀ọ́rẹ́ o, ayérayé mo mọ̀ọ́rẹ́ rẹ láyé mi. Ijó ọpẹ́ mi mọ̀rẹ́ fún ọ o. Mo mọ̀ọ́rẹ́ o, ijó ọpẹ́ mi mọ̀rẹ́ fún ọ o. Mo mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, ayérayé mo mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́, atóbi jùlọ mo mọ̀ọ́rẹ́ o. Orin ọpẹ́ mi mọ̀rẹ́ fún ọ o. Mo mọ̀ọ́rẹ́ o, orin ọpẹ́ mi mọ̀rẹ́ fún ọ o. Mo mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, Ọlọ́run olùgbàlà mi o, mo mọ̀re. Mo mọ̀re, alátìlẹ́yìn mi o, mo mọ̀re o. Èmi mọ̀re o, Ọlọ́run olùkọ́ni mi, mo mọ̀re o. Mo mọ̀re, Ọlọ́run olùtọ́ni mi o, mo mọ̀re. Ijó ọpẹ́ mi mọ̀re o, èmi yìn ọ́ lógo. Orin ọpẹ́ mi mọ̀re o, mo fi gbé ọ ga. Bàbá àgbà, mo mọ̀re o, Ọlọ́run èmi mọ̀re. Mo mọ̀re o, Ọlọ́run èmi mọ̀re. Orin ọpẹ́ mi mọ̀re o, mo fi yìn ọ́ lógo. Orin ọpẹ́ mi mọ̀re o, èmi fi gbé ọ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tí o bá jẹ́ ẹni tó mọ oore Ọlọ́run nínú ayé rẹ̀. Bàbá, mo mọ rírì oore rẹ nínú ayé mi. Ìwọ tó mú mi rí ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹfà. Ó tún fún mi láǹfààní láti lè rí ọ̀sẹ̀ tó tún gbẹ̀yìn oṣù kẹfà. Ó tún ti bẹ̀rẹ̀ sí bá mi rìnrìn àjò ògo tuntun mìíràn láti ṣe rere, láti tayọ, láti jẹ́ ológo àgbáyé nínú ìrìnàjò ọ̀sẹ̀ tó gbẹ̀yìn oṣù kẹfà wọnú oṣù kẹfà, oṣù kẹfà tuntun kejì tó pa tó wà ní tó ti ọdún yìí. Bàbá, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, nítorí pé èmi mọ oore rẹ. Ìwọ Ọlọ́run aṣoore kárí ayé, ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run oore ọ̀fẹ́, ní orúkọ Jésù gba ọpẹ́ àti ìyìn mi. Bàbá, àní mo dá gbogbo ògo ìyìn ọlá àtọpẹ́ padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára rẹ. Àní èmi mọ rírì rẹ nínú ayé mi ní gbogbo ìgbà ní òrèdóòrè, ní orúkọ Jésù, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi, àní èmi mọ́ bẹ̀rù, mo dá gbogbo ìyìn àti ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé èmi mọ̀ ọ́ ní Ọlọ́run, ìjẹ́ pé lẹ́yìn rẹ kò tún sọ̀rọ̀ kankan. Àní ìwọ náà ní Ọlọ́run títí ayé àìnípẹ̀kun. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹfà yìí, ìwọ lọ́lọ́run alágbára èyí tí ó mú mi rìn àrìn àtàrí ege nínú tó sì dá mi láre ní gbogbo ọ̀nà. Àní ọ̀sẹ̀ tó tún gbẹ̀yìn nínú rẹ̀ náà tún ní ìwọ lọ́lọ́run tó tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò ògo tuntun mìíràn pẹ̀lú mi, tí gbogbo agbára ní tó fi jẹ́ Ọlọ́run, èyí tí ó sì tún mú mi rìnrìn àjò tó mú mi wọnú ògo tuntun mìíràn lọ pẹ̀lú agbára rẹ̀. Èyí jẹ́ pé ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àní ògo tó ga tó tayọ tó la gbogbo ayé já, àní ògo tí ọmọ jẹ́ ti tèmi, mo rọ àmọ́ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí jẹ́ pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àní dájú ògo yẹn, ìwọ tún mú mi wọnú rẹ̀, ìwọ tún mú mi jáde nínú oṣù kẹfà yìí wọnú ìdákejì oṣù kẹfà ọdún 2024 lọ láti lọ mọ gbilẹ̀ fún rere fún ògo. Olúwa ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe. Èmi mọ oore rẹ nínú ayé mi ní gbogbo ọ̀nà, mo ti dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ. Èyí fún àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí ó tún fi kọ́ mi, tó tún fi gbọ́ mi, tó tún sọ mi dá agbára nínú rẹ, èyí tó tún fi ṣí mi, èyí tó tún fi mú mi kí ọ̀nà mi kó tún lè kún fún ìmọ́lẹ̀ àtúntò àtòdodo rẹ. Ògo ni fún orúkọ rẹ, bàbá. Ọmọ ẹ̀mí mímọ́, gba ọpẹ́ àti ìyìn títí ayé lèmi ó mọ yìn ọ́ tí mo gbórúkọ rẹ ga. Àjùlọ bá gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Job orí 42. A kà ẹsẹ̀ 10 dé ẹsẹ̀ 12 rẹ̀. Job orí 42, a kà ẹsẹ̀ 10 dé 12. Olúwa sì yí ìgbèkùn Jóòbù padà nígbà tí ó gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Olúwa sì bù sí ohun gbogbo tí Jóòbù ní rí ní ìṣẹ́po méjì. Nígbà náà ni gbogbo àwọn arákùnrin rẹ̀ àti gbogbo àwọn arábìnrin rẹ̀ àti gbogbo àwọn tí ó ti ṣe ojúlùmọ̀ rẹ̀ rí i. Wọ́n sì bá jẹ nínú ilé rẹ̀, wọ́n sì ṣe ìdárò rẹ̀, wọ́n sì ṣìpẹ̀ fún un nítorí ibi gbogbo tí Olúwa ti mú bá. Olúkúlùkù èèyàn pẹ̀lú sì bùn ní ike owó kọ̀ọ̀kan àti olúkúlùkù ní òrùka wúrà etí kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni Olúwa bùkún ìgbẹ̀yìn Jóòbù ju ìṣáájú rẹ̀ lọ. Ó sì ní ọgbà 7,000 àgùntàn, 3,000 ìbákasẹ àti 1,000 àjàgà ọ̀dà màlúù àti 1,000 abo kẹ́tẹ́kẹ́tẹ́. Orí ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, èyí tí ń ṣe ọ̀sẹ̀ tó gbẹ̀yìn oṣù kẹfà, èyí tí ń ṣe oṣù tó dá ọdún sí méjì. Èyí jẹ́ pé láti inú rẹ̀ á ti bọ́ sínú, á kó nínú rẹ̀ bọ́ sínú ìdàkejì oṣù kẹfà tó parí Ọdún 2024 yìí. Òun ló sọ báyìí wípé kí ni Olúwa dá, Ọlọ́run dá mi láre, mo bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Ọlọ́run dá mi láre, mo bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Nígbà tí Ọlọ́run bá dá ènìyàn láre, ènìyàn ń bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Ọlọ́run tí ń dá ni láre tó jẹ́ wípé kí ni èèyàn fi ń bọ́ lọ́wọ́ gbogbo ìdálẹ́bi tí kò sí ẹnikẹ́ni tó lè tún ẹjọ́ dá mọ́, òun ló kọ sí èmi àti ẹ ní òní nínú àjọṣe wípé kí ni òun ti kára rẹ̀ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ó ti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, ó ti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ, ó ti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ nìkọ̀ọ̀kan wa, èyí tí a ti ń ké bọ̀ láti ọjọ́ tó ti pẹ́ wá wípé kí ni ìyà tó gẹ́, òṣì tó gẹ́, ẹ̀gẹ́ tó gẹ́, àbùkù tó gẹ́. So fún ìdí èyí, ó dá èmi àti ẹ láre, ẹnìkọ̀ọ̀kan wa a bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi níwọ̀n ìgbà tí a bá jẹ́ ti ṣe òun Ọlọ́run alààyè tá a sì ń rìn nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè. Ìdí nìyí tó fi mú wa lọ láti lọ wo ìrìn àjò Jóòbù. A rí i pé tá a bá kíyèsí, a kọ́ nínú ẹsẹ̀ 10 wípé kí ni Olúwa sì yí ìgbèkùn Jóòbù padà nígbà tí ó gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀ tán. Olúwa yí ìgbèkùn Jóòbù padà. Kí ni ìgbèkùn tí Jóòbù wà nígbà kan rí? Jóòbù wà ní ìgbèkùn èyí tí ń ṣe ìfinisùn Sátánì àti ìdálẹ́bi Sátánì nígbà tí ọwọ́ òun ti ṣe wípé kí ni Jóòbù, ìtorí wípé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ ni, ó ń tì lẹ́yìn ni, Ọlọ́run jẹ́ agbára fún ni. Lọ́fà tí Jóòbù fi ṣe kiri tó fi ń sìn lójú méjèèjì ni Jóòbù fi ń bẹ̀rù rẹ̀, ni Jóòbù fi ń rìn lójú ọ̀nà rẹ̀, ni Jóòbù fi ń gbọ́ràn sí lẹ́nu. Ọlọ́run wá jẹ́ kó di mímọ̀ wípé kí ni irọ́ ló pa, kò sí ohunkóhun tó lè dé Jóòbù kò lè yí ìpinnu rẹ̀ padà láti mọ sin òun Ọlọ́run alààyè, láti mọ yin òun Ọlọ́run alààyè, láti mọ gbé nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè, láti mọ ṣe gbogbo nínú òtítọ́ àti ní òdodo. So èyí ni Sátánì sáàrí gẹ́gẹ́ bí ẹ̀sùn láti fi kà sí Jóòbù. Ọlọ́run sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni òun fọwọ́ gbáyà pé Jóòbù kì í ṣe ènìyàn búburú, ṣùgbọ́n ẹni rere ni tó sì ń gbé nínú bẹ̀rù òun. A sì rí wípé Sátánì bá lọ láti lọ fi agbára rẹ̀ hàn wípé kí ni òun ó ṣe gbogbo ọ̀nà láti jẹ́ pé kí Jóòbù kọ̀ sí Ọlọ́run. Ṣùgbọ́n bí Sátánì ṣe lo gbogbo agbára rẹ̀, onírúurú nǹkan ló gbà lọ lọ́wọ́ Jóòbù tó jẹ́ àwọn ohun ògo ire rẹ̀, ìgbéga rẹ̀. Nígbà tó gba gbogbo ẹ̀tàn tó rí pé Jóòbù sì ń tẹ̀síwájú láti mọ ìyìn Ọlọ́run lógo, Jóòbù ń tẹ̀síwájú láti mọ gbé Ọlọ́run ga, Jóòbù ń tẹ̀síwájú láti mọ rìn nínú bẹ̀rù Ọlọ́run, Jóòbù tẹ̀síwájú láti mọ bu ọlá fún Ọlọ́run, Jóòbù tẹ̀síwájú láti mọ gbégbé ayé mímọ́, Jóòbù kọ̀ láti sọ̀rọ̀ òdì sí Ọlọ́run, Jóòbù kọ̀ láti kọ̀yìn sí Ọlọ́run. Ó sọ wípé kàkà tó wọn fi akọ̀yìn sí Ọlọ́run, tó wọn fi yí padà kó lọ́dọ̀ Ọlọ́run, better kí òun kú kóun kú lórí erùpẹ̀. So Sátánì tún ṣe kí ni? Ó tún gba gbogbo tí ń ṣe àlàáfíà rẹ̀, ó gbà lọ pátápátá títí débi wípé gan ẹ̀mí rẹ̀ gangan ó tún fẹ́ gbà sáré sáré wípé òun sáfẹ́ kí Jóòbù kó sá parun. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó di mímọ̀ pé kò sí tọ́jọ́, ohun gbogbo lòun yọ̀ǹda fún nípa ti Jóòbù, ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ òun ò fi fún un. So kó lè bá mọ̀ pé dájúdájú òun mọ ọmọ tí òun ní tí ń ṣe Jóòbù, wípé ọmọ tó ṣe mú yangàn ni. Èmi àti ẹ náà, kí ni àwọn ìdojúkọ, àwọn ìlàkọjá tí a ti ń là kọjá tó kú òlójú ọ̀nà Ọlọ́run, tó ti torí ẹ̀ kó òjò kó sú ọ láti mọ yin Ọlọ́run, láti mọ gbé Ọlọ́run ga, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ jìnnà sógbó ìṣẹ̀ṣẹ̀, láti mọ jẹ́ kí ọ̀rọ̀ wọn ní wọ́n pé ẹ̀gàn àbùkù yẹ̀yẹ́ àwọn ènìyàn kó mú ọ kúrò lójú ọ̀nà títọ́ Ọlọ́run? Gbọ́ mi, Ọlọ́run kan sí ọ lónìí wípé gẹ́gẹ́ bí òun ṣe yí ìgbèkùn Jóòbù padà kó lọ́wọ́ gbogbo tí ń ṣe ìfinisùn àti ìdálẹ́bi Sátánì lọ́jọ́ kìíní àná ni láti lè mú kí o lè kúrò ní ojú ọ̀nà tòun Ọlọ́run. Bẹ́ẹ̀ náà òun yí ìgbèkùn rẹ padà, òun yí ìgbèkùn tèmi náà padà sí rere lẹ́yìn ìgbà tí èmi àti ẹ ta sì dùn lórí ẹsẹ̀ wa síbẹ̀ wípé kí ni ohun yòówù kó wù kó dé, Ọlọ́run ni Ọlọ́run mọ̀ jẹ́ fún mi, Ọlọ́run lọ́rọ̀ mọ̀ jẹ́ fún ọ, òun nìkan lèmi yóò mọ̀ sìn, tèmi yóò mọ̀ gbéga, tèmi yóò sì mọ̀ tẹ̀lé ní gbogbo ọjọ́ àìmí, ojú ọ̀nà rẹ̀ lèmi yóò wà nígbà gbogbo. Ó sọ wípé àkókò ni òun yí ìgbèkùn ẹnìkọ̀ọ̀kan wa padà gẹ́gẹ́ bí ọmọ àní tó ń gbọ́ràn sí àṣẹ bàbá rẹ̀ lẹ́nu tí ń ṣe òun Ọlọ́run alààyè. Ètò túmọ̀ sí wípé nígbà tó yí ìgbèkùn rẹ̀ padà, ohun tó ń sọ ni wípé kí ni ó ń dá gbogbo ìkólọ rẹ̀ padà, ó mú ọ bọ́ lọ gbogbo tí ń ṣe ìdálẹ́bi táwọn èèyàn ń dá ọ lẹ́bi, ó mú ọ bọ́ lọ gbogbo tí ń ṣe ẹ̀sùn táwọn èèyàn fi kàn ọ́, ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ìran ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀ gbogbo onírúurú yòówù kó jẹ́ ìta fi ń dán ọ lẹ́bi láti máa fi ba ayé rẹ jẹ́, láti máa fi ní ayé rẹ, láti máa fi mú ọ wà ní ipò ẹni ilẹ̀, láti máa fi sọ di ẹni bẹ́ẹ̀ ti pé ẹni kọ̀ sílẹ̀ àbí ẹni pàtì. Wo ọgbọ́n tó tún sọ níwájú.
Ó ní nígbà náà ni gbogbo àwọn arákùnrin rẹ̀ àti gbogbo àwọn arábìnrin rẹ̀ àti gbogbo àwọn tí ó ti ṣe ojúlùmọ̀ rẹ̀, wọ́n bá jẹ nínú ilé rẹ̀, wọ́n sì ṣe ìdárò rẹ̀, wọ́n sì ṣìpẹ̀ fún nítorí ibi gbogbo tí Olúwa ti mú bá. Olúkúlùkù pẹ̀lú sì bùn ní ike owó kọ̀ọ̀kan àti olúkúlùkù ní òrùka wúrà kọ̀ọ̀kan. Àwọn tí wọ́n ti pa á tì, tí wọ́n ti sá lọ, tí wọ́n sọ pé ta lélẹ́yìí, olówó ni mo bá lọ, èmi ò bá olòṣìṣẹ́, èmi ta ni èmi ò mọ olówó, èmi ò mọ òtòṣì rí, olówó ni ẹni tí èmi mọ̀. Ọwọ́ epo lẹ́yìn bá nílá àkìbá ẹni tẹ́ láti jẹjẹ gbogbo wọn. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run yí ìgbèkùn Jóòbù padà, Jóòbù ò ránṣẹ́ sẹ́nì kankan, kálukú wọn ni wọ́n wá tí wọ́n tún padà wá jẹ, wọ́n tún wá mu nínú ilé rẹ̀, wọ́n tún yọ̀ pẹ̀lú rẹ̀, nítorí pé kíni? Ọlọ́run yí ìgbèkùn rẹ̀ padà. Ọlọ́run jẹ́ kó tí mọ̀ wípé gbogbo ibi tí wọ́n ti kọ̀ sílẹ̀, gbogbo ibi tí wọ́n ti ta ọ́ nù, gbogbo ibi tí wọ́n ti pa ọ́ tì, gbọ́ mi, fọkàn rẹ balẹ̀. Òun yí ìgbèkùn rẹ̀ padà, òun yí ìgbèkùn gbogbo àwọn àyànfẹ́ padà, ó yí ìgbèkùn mi padà. Gbọ́, àwọn kan náà wọ́n tún padà tún ṣe kíni, wọ́n tún padà tún wá wá ọkàn láti mọ bu ọlá fún wọn, wọ́n padà tún mọ wá ọkàn láti mọ yìn ọ́, láti mọ gbé ọ lékè, láti mọ bu iyì fún ọ, àti láti mọ yọ̀ pẹ̀lú rẹ, àti láti mọ bọ́ jẹ, àti láti mọ bọ́ mu, nítorí pé kíni? Òun Ọlọ́run alààyè, ẹlẹ́dàá àti olùdáláre tí kì í dá ilé, tí kì í ti gba lágbàtàn, ó ti dá mi láre, ó ti dá ọ láre, ó sì ti yí ìgbèkùn rẹ padà. Kò tún sí ìdálẹ́bi kankan fún ẹnìkọ̀ọ̀kan wa mọ́ gẹ́gẹ́ bí àyànfẹ́ òun Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí ọmọ àti ojúlówó òun Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí àjogún òun Ọlọ́run alààyè àti àjùmọ̀jogún òun Ọlọ́run alààyè nípasẹ̀ Kristi Jésù Kristi. Nítorí nídìí òun náà ni pé túbọ̀ tẹ̀síwájú nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè. Gbọ́ ohun tó ṣẹlẹ̀, àní ẹnìkọ̀ọ̀kan sì bẹ̀rẹ̀ sí bùn ní onírúurú ẹ̀bùn bíi àwọn góòlù, àwọn ọrọ̀, àwọn wúrà, àwọn fàdákà àti àwọn nǹkan mèremère lóríṣiríṣi. Tá a bá tẹ̀síwájú, a rí pé a sọ wípé kí ni, àmọye ọ̀pọ̀ nǹkan tọ́lọ́run dá padà fún Jóòbù. Ó dá àwọn kan padà ní ìlọ́po méje, ó dá àwọn kan padà ní ìlọ́po márùn-ún, ó dá àwọn padà ní ìlọ́po mẹ́fà, ó dá àwọn kan padà ní ìlọ́po mẹ́ta. Nítorí túmọ̀ sí wípé ju ìgbà ìṣáájú lọ ni ju Ọlọ́run bùkún Jóòbù lọ́pọ̀lọpọ̀ ju ìgbà ìṣáájú lọ. Ìyẹn pé àwọn bùkún tó ti ní tẹ́lẹ̀ kó tó di pé a fi ẹ̀sùn kàn tá a sì dá lẹ́bi láti bá ohun gbogbo jẹ́ nínú ayé rẹ̀, ìbùkún tó wá tún ní lẹ́yìn rẹ̀, ó wá tayọ ju gbogbo àwọn èèyàn lọ ní ìlọ́po méje àti jù bẹ́ẹ̀ lọ ní gbogbo ọ̀nà. Kì í á ṣe pé ó gba abùkún, Ọlọ́run bùkún, ó dà kúrò padà ní ìlọ́po méje àti jù bẹ́ẹ̀ lọ nìkan. Ó wá tún ṣe kí ni, Ọlọ́run tó wá bùkún ẹ̀mí rẹ̀ gangan, ó tún fún ní ẹ̀mí gígùn ní ju èyí tí ó yẹ kó lò lọ ní àkókò ìgbà tí ó yẹ kó ṣe ní ayé. Èyí tó túmọ̀ sí wípé kí ni, Ọlọ́run yìí ó jẹ́ olótìtọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀, kì í dání, kì í jánikulẹ̀, kì í fini sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Ohun tí Ọlọ́run kọ sí èmi àti ẹni wípé kí ni, gbọ́, àkókò ní fún ọ láti mọ yọ̀, láti mọ dunnú, láti mọ yìn lógo, láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ jẹ́ kó di mímọ̀ fún gbogbo ayé wípé kí ni, lóòótọ́ àti lódodo ò ní Ọlọ́run. So ibi tó wáyé, o lè mọ fi ọwọ́ méjèèjì sọ̀yà wípé kí ni, ò ní Ọlọ́run, nítorí wípé kí ni, òun lọ́ba tí ń gbani lágbàtàn. Ó ti yí ìgbèkùn rẹ padà gẹ́gẹ́ bí ọmọ tó jẹ́ fún, gẹ́gẹ́ bí ojúlówó tó jẹ́ fún, gẹ́gẹ́ bí àjogún rẹ̀ tó jẹ́, gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ̀ tó jẹ́. So ó ti yí ìgbèkùn rẹ padà, ó ti dá ọ láre, kò sí ìdálẹ́bi kankan fún ọ mọ́. Tó bá sì ń tẹ̀síwájú láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, tó bá ń tẹ̀síwájú láti mọ jẹ́ olótìtọ́ níwájú rẹ̀, tó bá ń tẹ̀síwájú láti mọ gbọ́ràn sí lẹ́nu, tó bá ń tẹ̀síwájú láti mọ gbé nínú àṣẹ rẹ̀, ó ti dá ọ láre, ó ti dá mi láre, ó ti dẹ́nì kankan wa láre, kò tún sí ìdálẹ́bi kankan fún ẹnì kankan wa mọ́. Ẹni tó bá dán wò láti dẹ́nikẹ́ni nínú wa lẹ́bi, bákan méjì ni gẹ́gẹ́ bí wọ́n sì mọ́ tẹnumọ́ nínú kó gba ìbáwí, kó ronú pìwàdà, kó sì di ẹni tí a yẹ pé yọ bọ́ lọ́wọ́ ìbáwí, ọ́ kó di ẹni tí akọrin a ó pàdé lẹ́sẹ̀ Jésù, ibi tí a kò ní yára wa, a ó ríra wa, ayọ̀ mọ́ra wa, Jésù ni yóò jẹ́ alága wa. So fún ìdí èyí, gbọ́, mọ̀ yọ̀, kó sì mọ̀ dunnú nínú Ọlọ́run, nítorí pé Ọlọ́run ti dá ẹnì kọ̀ọ̀kan wa lẹ́bi, kò sí ìdálẹ́bi fún wa mọ́ lábẹ́ bó ti wù kó rí látọ̀dọ̀ ẹnikẹ́ni wa. A bọ́ lọ gbogbo tí ń jẹ́ ogun, ègún, èpè. Ohun tó kù èmi àti ẹ kù ni pé ká mọ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú ìgbéga bọ́nú ìgbéga. Bá a sì ń palẹ̀mọ́ láti jáde kúrò nínú oṣù kẹfà àkọ́kọ́, tá a sì wọnú oṣù kẹfà lọ, agbára àti okun láti lè mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run títí láéláé, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi ètò ọ̀tún fi kọ́ mi ní kùtùkùtù dájà àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ yìí, láti fi dá mi láre ní gbogbo ọ̀nà àti láti mú mi bọ́ lówó ṣe ń ṣe ìdálẹ́bi gbogbo. Olúwa, ó ṣe, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Àjùlọ mo kí ọ kí ọ, mo yìn ọ́ lógo fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ibi tí wọ́n tó fi kọ́ mi, tó tún fi bọ́ mi ní kùtùkùtù dájà àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ ọjọ́ tuntun ní àyè láti fi dá mi láre, àyè láti mú mi bọ́gbọ́n pátá gbogbo tí ṣe dálẹ́bi. Èyí òkò wù kó jẹ́, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Atóbi jù bàbá, ọmọ ìmọ̀ ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Èmi àìrí mọ́bẹ̀rẹ̀, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé ọ̀gá, àìní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àìní gbogbo ọ̀nà mo fọpẹ́ forúkọ rẹ, nítorí pé ìfẹ́ ńlá ni èyí tí wọ́n Ọlọ́run fi hàn mí yìí wípé àní ìwọ dá mi láre, àní èmi ò tún sí nínú ìdálẹ́bi kankan mọ́, kò tún sí ìdálẹ́bi kankan fún mi mọ́ ní gbogbo ọ̀nà. Olúwa, ògo ní forúkọ rẹ. Mo yìn ọ́ lógo bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo yìn ọ́ lógo atóbi jùlọ, olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn mi o. Àní fún ẹ̀kọ́ agbára, ẹ̀kọ́ ńlá ńlá ni tí wọ́n fi kọ́ mi, tó fi bọ́ mi, tó fi dá mi láre ní ọjọ́ tòní, àní tó fi mú mi bọ́ pátá bó ṣe tẹ̀lé mi gbogbo pátá. Èyí ò wù kó jẹ́, bàbá ọmọ ṣe o, ológo jùlọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, títí lè bí ọmọ ìyọ̀ tí mo gbórúkọ rẹ ga. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tó ti fi kọ́ mi ní ìdájí ní kùtùkùtù òwúrọ̀ yìí, láti fi yí ìgbèkùn padà. Ìjẹ́ pé ìwọ fi yí gbogbo tí ń ṣe gbin pátápátá nípa ìdídámiláre àti nípa mímú mi bọ́ lógbó tí ń ṣe láyé pátápátá. Èyí òwú kò wù kó jẹ́ ti ègún, tí èpè, tí májẹ̀mú rántí, tàwọn ìka ènìyàn, tàwọn afínusùn, tàwọn apẹ, tàwọn abanijẹ́ káàkiri. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo bàbá, ọmọ, dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́ lógo ayérayé, mo dá gbogbo ògo yín padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ agbára, ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tó fi kọ́ mi, tó tún fi bọ́ mi ní ìdájí ní kùtùkùtù òwúrọ̀ yìí, èyí tí wọ́n fi yí ìgbèkùn mi padà, àní nípa dídá mi láre, àní nípa mímú bọ́ gbogbo tí ṣe ìdálẹ́bi gbogbo èyíkéyìí tí ẹnikẹ́ni lè fi mọ́ fi mí sùn tàbí tó fi kàn mí, èyí tí ègún, tí èpè, tí májẹ̀mú rántí, èpè ìdílé àti tó gún ẹ̀jẹ̀ gbogbo. Ọlọ́run ògo, Ọlọ́run ìmọ̀, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run ògo, Ọlọ́run ayé, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run ògo, Ọlọ́run ìmọ̀, sọ wípé o ṣé, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àdé mi ni mọ́ bẹ̀rẹ̀, bàbá, gba gbogbo ògo. Olúwa gba gbogbo yìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìn. Èmi balẹ̀gbẹ̀rún ahọ́n kọ̀mọ̀tò láti fi yìn ọ́. Èmi balẹ̀gbẹ̀rún kọ̀mọ̀tò láti fi júbà, láti fi gbórúkọ rẹ ga. Ológo dídán ọmọ ṣe, alágbára jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ìbẹ̀rẹ̀ àtòpin ọmọ ṣe. Èmi ni bọ́sùn, mo dá gbogbo padà sọ́dọ̀, àní fún gbogbo ìgbèkùn mi pátá gbogbo èyí tí wọ́n yí padà, àní láti sọ mi di alábùkún fún àtẹnugbéga, àní láti mú gbogbo kó lọ padà nípa dídá mi lẹ́rìí, nípa dídá mi láre, àní nípa mímú bọ́ọ̀lù gbogbo tí ń ṣe ìdálẹ́bi gbogbo pátá, èyí gbogbo èyí tí a fi kàn mí láti ọjọ́ tó ti pẹ́ wá. Ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ Ọlọ́run ayérayé, ògo ní fún orúkọ rẹ atóbi jùlọ, olóore ọ̀fẹ́, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Èmi wọ́n bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti títí lè mọ̀ yọjú mọ̀ yín kọ́ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tí gbogbo tí ń ṣe ìkólọ mi pátápátá ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Àbí kí n sọ wípé gbogbo tí ń ṣe ìkólọ pátápátá ó fi di gbígbà fún mi pátápátá láì kù síbi kankan. Èyí jẹ́ pé ayé mi ò tún mọ ìkorò, òṣì, ìṣẹ́, ìpọ́njú mọ́, bí kò ṣe wípé ìgbéga dénú ìgbéga, ògo wọnú ògo àti oríire ọ̀tun lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run tó ní ògo tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ Ọlọ́run tó ní ìyìn tí kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ, mo sọ wípé o ṣé. Ayé, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ agbára, ẹ̀kọ́ iyebíye rèé tí wọ́n tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi lówùúrọ̀ yìí, èyí tí ó mú àní kí ayé mi kó gba yípadà pátá, gbogbo tí ṣe kọ́ ayé mi pátá, àní tó fi jọ́ kó fi tó fi di gbígbà fún pátá láì kò síbi kankan. Mo mọ rírì oore rẹ bàbá, mo sọ wípé o ṣé. Èyí fún gbogbo àní ẹ̀tọ́ mi àti pé mi, àní tó fi di gbígbà fún pátá láì kò síbi kankan, mo sọ wípé o ṣé bàbá mi, mo gba ọkọ àti èmi. Èyí tí ó sọ mí jẹ́ pé àní ó ti inú ògo kan bọ́ọ̀nù ògo, àìní ọlá kan bọ́ọ̀nù gbéga, inú gbéga bọ́ọ̀nù bùkún. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo gbogbo ọjọ́ èmi ó túbọ̀ tí inú ògo bọ́ọ̀nù ògo, ní ọlá bọ́ọ̀nù gbéga bọ́ọ̀nù gbéga, inú ṣe bọ́ọ̀nù ṣe rere tí gbogbo agbára tó fi jẹ́. Olúwa, mo sọ wípé o ṣé o. Ayé, mo sọ wípé o ṣé. Àjùlọ, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ bàbá, àní ògo ní forúkọ rẹ ọmọ, àní ògo ní forúkọ rẹ mímọ́, mẹ́ta nínú ọ̀kan, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ ńlá, ẹ̀kọ́ iyebíye, ẹ̀kọ́ agbára rẹ̀, àṣẹ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún jáde sínú ayé mi, èyí tí ó sọ mí di lágbára, àti tẹ́ pé gbogbo tí ṣe kọ́ bí ẹ̀tọ́ mi àti pé.
Mi gbogbo ẹ fi di gbígbà fún pátá láì kò síbi kankan. Àní gbogbo orí ayé ó di gbígbà fún pátá láì kò síbi kankan. Ayé mi bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo ní ọlá bọ́nú anúgbèga bọ́nú anúbùkún bọ́nú bùkún ní ìṣe bọ́nú ṣe rere. Àní nínú dùnú bọ́sùn náà ẹ̀rí ayọ̀ gbogbo àní ní ọ̀tún ní ọ̀tún ní rere. Àní ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ lu ayé mi báyìí. Olúwa, ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ. Nítorí pé ayé mi ò tún gbọ́ ìkorò, ìjákulẹ̀ àti ẹ̀gàn àti òṣì àti iṣẹ́ àti ìpọ́njú mọ́. Olúwa, ọmọ ṣe, ògo ní forúkọ rẹ. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo yìn ọ́. Mo dá gbogbo yín padà sọ́dọ̀, mo yìn ọ́. Mo sọ wípé o ṣe títí èmi ó sì mọ̀ yọ ní mọ̀ orúkọ rẹ ga pẹ̀lú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Nítorí pé ìwọ nìkan lọ́ba tí ń dáríjì ni ní òtítọ́ àti òdodo. Ìwọ sì nìkan sì ní olótìtọ́ àti ẹni rere, lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún ìdáríjì ní orúkọ Jésù. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́, ojú àti ìṣòro, bàbá, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún, Ọlọ́run, àwáwí kankan ò sí fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo tí ń ṣe àṣírí mi jì mí, ní gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, ó wá sọ mi di mímọ́. Ayérayé, sọ mi di mímọ́. Àjùlọ, sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún o, bàbá. Àní tó pé ìwọ nìkan ló lótìtọ́ àti lódodo. Àní ìwọ lọ́ba tí ń dáríjì ní lótìtọ́ àti lódodo. Ìwọ ló ní ìdájọ́. Bàbá, bójú láti orí tẹ̀mí mọ́ wa, ṣàánú gbogbo, àṣàánú fún mi bàbá. Àyè gbogbo tí ń ṣe bàbá, wa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi. Àdárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, yà sọ mi di mímọ́ nínú rẹ̀. Dárí gbogbo tí ń ṣe kọjá mi, sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣírí mi jì mí, wá sọ mi di mímọ́ nínú rẹ̀. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàṣírí mi jì mí, wá sọ mi di mímọ́ nínú rẹ̀. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, bàbá, sọ mi di mímọ́ nínú rẹ̀. Àánú ni mo fẹ́ o, Ọlọ́run. Èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe tó pé ìwọ nìkan lólótọ́ àti lódodo. Ìwọ nìkan dẹ́dẹ́dẹ́, àìní rere kan kò sí níbi kankan. Bàbá, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Dáríjì mi, Olúwa sọ mi di mímọ́ ní gbogbo orúkọ Jésù àtàṣírí mi nù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, fi ṣe ìrìbọmi ọ̀tun fún ayé mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì mo béèrè fún, ọ̀yá, fi ṣe ìrìbọmi ọ̀tun fún ayé mi, kí ayé mi kó di mímọ́ pátápátá. Kí ni gbogbo tí ń ṣe bẹ́ẹ̀ tí ń pè àkọsílẹ̀ gbogbo èyíkéyìí tá a kọ nípa mi láti máa fi kàn mí, láti máa fi fẹ̀sùn kàn mí, àbí láti máa fi dá mi lẹ́jọ́, láti máa fi ayé mi lẹ́nu, àbí iṣẹ́, àbí ilé, àbí ọ̀nà, àbí kóhunkóhun kan tí ń ṣe tìtì mi. Ẹ̀jẹ̀ Jésù tó ṣe nìkan fákàyàn, ọ̀yá, àyín fi ṣe ìrìbọmi ọ̀tun fún mi, kí gbogbo ẹ̀ kó di píparẹ́, àti ibi tá a kọ́ sí, àti ohun tá a fi kọ́, àti àwọn tí wọ́n kọ́. Olúwa, gbogbo ẹ̀ kó di píparẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó ṣe nìkan fi ṣe ìrìbọmi ọ̀tun fún mi, àbí ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìkà ènìyàn, àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ni, àní tí wọ́n ti ṣe parí nítorí ọ̀rọ̀ ayé mi, àbí iṣẹ́, àbí ilé, àbí ọ̀nà, àbí ohunkóhun kan tí ń ṣe tìtì mi. Ọ̀yá, gbogbo ẹ̀ kó di bíbàjẹ́, àti àwọn tí wọ́n ń ṣe, àti gbogbo tí wọ́n lò tí wọ́n fi ṣe, gbogbo ẹ̀ kó di bàjẹ́, kó domi, kó di asán. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹ̀jẹ̀ Jésù, àní ìrìbọmi ọ̀tun, Olúwa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, àní pátápátá láì kù síbi kankan, kí ayé mi kó di mímọ́. Gbogbo ohun tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi, gbogbo ohun tí ó múnú Ọlọ́run alààyè dùn tó ń bẹ nínú ayé mi, kí gbogbo wọn kó di ìfàtúgbò tí gbogbo kó sì rú dànù, kó sì di gbígbiná dànù, kó di jíjórun teruteru. Ọ̀kankan ò tún gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́, nítorí pé tìrẹ ni èmi ṣe. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ọlọ́run, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níbikíbi yóò kí n lè wà lórílẹ̀‐èdè àgbáyé, àní wájú ẹnikẹ́ni yóò kó kí n lè wà. Ọ̀yá, kí mọ̀ jẹ́ ní dàláre tí gbogbo agbára tó fi jọ́rọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi, kí mọ̀ jẹ́ ní dàláre èyí tó fi dé lórí òun lélẹ́yìí. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì tí gbogbo agbára tó fi jẹ́, nítorí pé ìwọ ni Ọlọ́run, àní onímájẹ̀mú ayọ̀. Ọ̀yá, àní ní gbogbo ọjọ́ ayé mi ju ti àtẹ̀yìnwá lọ, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣelógo rẹ, ìdálọ́lá àti ìdáláre rẹ, àti ìgbéniró àti ìbùkúnni rẹ, àti ti ènìyàn gbogbo, kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà ju ti àtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà, ní ànító, àníṣẹ́kù, àní àkùnrin, débi wípé ẹ̀rí rẹ ayọ̀ mi kọ́mọ̀ ló ń kà, àní kọ́mọ̀ ṣe ròyìn tán, ìjẹ́ pé gbogbo ayé ó sì mọ̀ pé lóòótọ́ àti lódodo, nípa ọ̀rọ̀ rẹ lèmi fi wà láàyè, nípa ọ̀rọ̀ rẹ lèmi sì fi ń gbé, lèmi sì fi ń yan fada, lèmi sì fi ń ṣe ohun gbogbo pẹ̀lú. Àdúrà rẹ dà, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, àìnítorí ṣeun àtàánú rẹ̀ tó wà tó dúró títí lára ni ìrìbọmi ọ̀tún, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni Káfárì mo béèrè fún ọ. Bàbá, ẹ wá ṣe ìrìbọmi ọ̀tún fún mi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, àní mo fẹ́ ìrìbọmi ọ̀tún. Olúwa, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni Káfárì, bàbá, ẹ wá ṣe ìrìbọmi ọ̀tún fún mi. Olúwa, ṣe ìrìbọmi ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sẹ́ni Káfárì ni. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe àkọsílẹ̀ pátápátá, gbogbo èyí kò tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, èyí tí kò ti jẹ́ ibi tí a fi fẹ̀sùn kàn mí, èyí tá a fi dá mi lọ́jọ́, tá a fi dá mi lẹ́bi, tá a fi pè mí lọ́jọ́ nígbà gbogbo. Àní ọ̀yá, àti ibi tí wọ́n kọ́ sí, àti ohun tí wọ́n fi kọ́, àtàwọn tí wọ́n kọ́, àti tí gbogbo ọkùnrin di píparẹ́ pápátá. Àní ìrìbọmi ọ̀tún, àní mo béèrè fún ní orúkọ Jésù, Ọlọ́run wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀tẹ̀ Káfárì. Ọ̀yá, kí gbogbo bí àkọsílẹ̀ búburú àdára, gbogbo ibi ní tá a kọ́ nípa mi àti ohun tí wọ́n fi kọ́ àti àwọn tí wọ́n kọ́, àní láti mọ̀ fẹ̀sùn kàn mí, ya gbogbo kó wà kó parẹ́ pápátá, ẹgbẹ́ òkú di píparẹ́ pátá ní orúkọ Jésù. Gbogbo ẹ̀kọ́ di píparẹ́ pápátá ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni ayérayé. Àní ìrìbọmi ọ̀tún, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún àwọn Ọlọ́run ògo, ní orúkọ Jésù, yà wá ṣe ìrìbọmi ọ̀tún fún mi. Àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, àní ṣe ìrìbọmi ọ̀tún fún mi. Àní nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àní gbogbo ohun tí ń ṣe, àní iṣẹ́ àwọn ìka ènìyàn, àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ní Sátánì àtàrí kékeré ni èyí táwọn sọ pé wọ́n ti parí, ìyá gbogbo àní kó di bí bàjẹ́ pápátá láì kò síbi kankan, àti àwọn àti agbára àti gbogbo tí ń ṣe ewé àti gbogbo yòókù tí wọ́n kó jọ, àti gbogbo tí ń ṣe ìgbọ́ ẹ̀yà gbogbo, àní kí iṣẹ́ wọn kó di bí bàjẹ́ lórí ọ̀rọ̀ ayé àti gbogbo ṣe tèmi, iṣẹ́ àtọ̀nà àti gbogbo ṣe ní pátá. Olúwa, kí iṣẹ́ wọn kó di bàjẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ọ̀tún, àní mo béèrè fún orúkọ Jésù Kristi, ẹ̀yà ṣe ìrìbọmi ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, kí gbogbo tí ṣiṣẹ́ àwọn ká ènìyàn níbi Sátánì àṣepá ẹni búburú ni, àní kó di bàjẹ́ pátá lórí ọ̀rọ̀ ayé mi, iṣẹ́ mi, ilé àtọ̀nà àti gbogbo ṣe tèmi pátá. Àní torí ògo àti ìlógo rẹ̀, àní ṣe ìrìbọmi ọ̀tún fún mi, bàbá, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́yìn Káfárì, ní orúkọ ti Jésù Kristi. Àníkà ayé mi kò sì di mímọ́ pátá. Gbogbo kó wá, gbogbo tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi, gbogbo tí ó múnú Ọlọ́run tó lè wà nínú ayé mi, kí gbogbo pátá àníkó di ìfàtútù gbogbo sí gbogbo, kó sì di rúrú dànù, kó sì di jíjó tẹ́rù tẹ́rù láàkó síbi kankan. Ìrìbọmi ọ̀tún tí mo béèrè fún Ọlọ́run ayérayé ní orúkọ Jésù Kristi, yá ṣe ìrìbọmi ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ ní Káfárì ṣe. Àní gbogbo tí ó fògo fún Ọlọ́run alààyè, ohun gbogbo tí ó múnú Ọlọ́run ayé, èyíkéyìí tó lè wà nínú ayé mi, nínú ọ̀rọ̀, nínú èrò, nínú ìjókòó, nínú ìdúró, nínú oorun tí mo sùn ní, àbí nínú tí wọ́n jàbí sí gbogbo ni, ọ̀yá, àní kó di fífà tó kó dání ti gbogbo gbogbo, kí gbogbo kó sì di rúrú dànù, àní kó sì di jíjó orun tẹ́rútẹ́rú láì kò síbi kankan. Bàbá, àní mo béèrè fún ìrìbọmi ọ̀tún, àní nínú ẹ̀jẹ̀ Jésù tó ṣe ní Káfárì ní orúkọ Jésù Kristi, ọ̀yá, ṣe ìrìbọmi ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe ní Káfárì. Ọ̀yá, ṣe ìrìbọmi ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó ṣe ní Káfárì ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò gbogbo, níbikíbi òkun lè wà, ní orílẹ̀-èdè gbogbo, ní àgbáyé àti níwájú ẹnikẹ́ni òkun lè wà, àìrí gbogbo ọjọ́ ayé mi sẹ́yìn, kí mọ jẹ́ ìdáláre ní orúkọ Jésù Kristi. Àyè kí mọ jẹ́ ìdáláre ní orúkọ Jésù. Àyè kí mọ jẹ́ ìdáláre ní orúkọ Jésù Kristi. Àyè kí mọ jẹ́ ìdáláre. Bàbá, àyè ṣe ìrìbọmi ọ̀tún ayọ̀ fún mi sẹ́, àyè ìrìbọmi ọ̀tún mímọ́ fún mi, àyè nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ nípa ayé mi kò jẹ́ mọ́ bàbá, àyè kí mọ jẹ́ ìdáláre níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú èèyàn gbogbo, lórílẹ̀‐èdè gbogbo yòókù òwì kí ni wà tí gbogbo agbára rẹ̀ tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ọ̀tún ni mo béèrè fún bàbá, tí gbogbo agbára tó fi jọ nítorí ìṣe àtànú ẹ̀ tó wà tó dúró títí láyé ní orúkọ Jésù Kristi. Yá ṣe ìrìbọmi ọ̀tún ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Àní ṣe ìrìbọmi ọ̀tún ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Àní ṣe ìrìbọmi ọ̀tún ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ayérayé bàbá, ju tí àtẹ̀yìn wá lọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga àti ìṣelógo rẹ, ìdálọ́ àti ìdáláre rẹ, àti ìbùkún rẹ, àti ìṣe ìgbà àti ìgbòrí ìgbéniró, àti ìbùkún rẹ, àti ìmú ìpadà bí àti ìmú padà bọ̀ sípò àìtọ́ ẹ̀sìn wa lọ àti tí ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi. Kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbàtà tí wà lọ, àní kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbàtà tí wà ní gbogbo ọ̀nà, àní kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbàtà tí wà ní orúkọ Jésù, àní kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbàtà tí wà lọ, tí gbogbo agbára rẹ tó fi jẹ́ ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí ní wọn gbàtà tí wà lọ. Orí àṣírí bọ́ mi ọ̀tún ayọ̀ fún mi, ẹ̀rí ayọ̀ mi, orí akọ́wá ga, kọ́wá pọ̀, kọ́wá tayọ pátápátá, àní tó ẹ̀sẹ̀ wà lọ, àní tó bẹ̀ tí gbogbo ayé ó ti fi mọ̀ yín pé lóòótọ́ àti lòdòdó nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti tóbi agbára rẹ, àní lèmi fi yan wádà, àní lèmi fi ṣe gbogbo. Bàbá, àní orúkọ Jésù, ṣèrè bọ́ bí ọ̀tún ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni. Ayé mi àkótó mọ̀ gbẹ̀rẹ̀ sí pé níbi ayọ̀ àti fígbà ìṣòro ẹ̀ kí tó mọ̀ nígbà nígbà àti ènìyàn gbogbo tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ìyá mọ̀ tẹ̀síwájú agbára nínú ayé mi. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Ayérayé, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí àìrí ìgbèkùn mi tí wọ́n yí padà ní, èyí tí èmi ò fi lè ní okun àtagbára àti lè máa mójútó, èyí tí ẹnikẹ́ni ò fi lè gbà kó lọ́wọ́ mi mọ́.
Èyí tí ò fi lè bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ mọ́. Olúwa, kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ láti ọ̀rọ̀ bàbá, gbé wọ̀ mí lójijì. Ayérayé, kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Àjùlọ, kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ní gbogbo ọ̀nà sẹ́. Ayérayé bàbá, àní mo béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ju ti àtẹ̀yìnwá. Olúwa, gbé wọ̀ mí. Èyí tí ìgbèkùn mi tí wọ́n yí padà yẹn, èmi ò fi lè mọ mójútó dáradára bó tó àti bó ṣe yẹ. Èyí tí èmi fi lè mọ mójútó bó tó àti bó ṣe yẹ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Èyí tí ẹnikẹ́ni ò ní lè gbà sọnù mọ́ mi lọ́wọ́, àyè tí ohunkóhun kò ní lè gbà sọnù mọ́ mi lọ́wọ́. Bàbá, kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Àjùlọ o, ní orúkọ Jésù, yá kún mi fún agbára, yá kún fún Ẹ̀mí Mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, àní kún fún Ẹ̀mí Mímọ́ rẹ. Èyí tí gbogbo ìgbèkùn mi tí wọ́n yí padà yẹn, àní èmi ò fi lè mọ mójútó bó tó àti bó ṣe yẹ. Èyí tí kì yóò so ohunkóhun kan, èyí tí ó tún lè gbà sọnù kúrò lọ́wọ́ mi mọ́, àbí tí ó tún lè mú mi padà kúrò ní bọ́dún àní ìgbèkùn mìíràn mọ́. Bàbá, kún mi fún agbára, ó yá kún fún Ẹ̀mí Mímọ́. Olúwa, agbára àti ẹ̀mí àti ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Agbára àti ẹ̀mí mímọ́ láti ọkàn wá ní àkọ́tún ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti òye, èyí tó jẹ́ wípé kí ni èmi ò fi ní bọ́ sọ́wọ́ páńpẹ́ àwọn ìkà, àwọn ẹni ibi, èyí tí ó tún mú mi padà wọnú ìgbèkùn mìíràn mọ́. Gbọ́, o gbọ́dọ̀ kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye àti agbára Ọlọ́run alààyè, nítorí pé bí Ọlọ́run bá yí ìgbèkùn èèyàn padà tó dá èèyàn láre tán, ìgbà yẹn Sátánì tó máa ń wá ọ̀nà mìíràn láti gbà wípé ó ti wò wípé ọ̀nà kan lòun gbà tí òun ò ráyè wọlé, so yóò tún wá wá ọ̀nà mìíràn láti gbà wọlé. Má ṣe gbàgbé pé mo máa ń tẹnumọ́ nígbà gbogbo wípé kí ni, máa wá, máa kọ́ àwòkọ́ṣe lára Jésù Kristi. Wo títí àní Jésù tó kú, ó tún dìde, Sátánì ò mọ̀ tún dẹ̀yìn lẹ́yìn rẹ̀ wípé kí ni kò sí tọ́jọ́sẹ̀, àní kò ní wọnú ògo yẹn. So mélòó mélòó wá ní èmi àti ìwọ? Ìdí ló jẹ́ pé a gbọ́dọ̀ mọ béèrè fún àkọ̀tun àkọ̀tun agbára ní ojoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ rẹ, èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí rẹ ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, láti mọ kíyèsí ohun gbogbo, láti mọ ṣe ohun gbogbo nínú ìtọ́ni àti ìfẹ́ àti agbára rẹ, láì sí ìfẹ́tara, èyí tí kì yóò ṣe ohunkóhun kan, èyí tí ó tún lè mú mi padà wọnú ìgbèkùn mìíràn mọ́, àbí tí ó tún mú mi sọ àní ìgbèkùn, ìbẹ́ẹ̀ pé ìmúpadà tí wọ́n ti mú mi padà kúrò nínú ìgbèkùn yẹn, tí ó tún mú mi padà kúrò nínú rẹ̀ mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo béèrè fún àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ, ayérayé bá gbé wọ̀ mí lójijì. Àní mo béèrè fún àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ, ayérayé Bàbá, ní orúkọ Jésù gbé wọ̀ mí. Ìwọ tó ń jẹ́ èmi, àní èmi mọ̀ ṣe, àní àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àjùlọ gbé wọ̀ mí lójijì, ayérayé gbé wọ̀ mí lójijì. Àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ, èyí tí mo fi mọ jẹ́ alágbára nínú ẹ̀ nígbà gbogbo, èyí tí mo fi mọ pọ̀ sí ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ ní ọ̀tun lójoojúmọ́. Àní láti mọ kíyèsí ayé mi, láti mọ kíyèsí ohun gbogbo tí wọ́n máa ṣe, láti mọ kíyèsí ọ̀nà mi àti ọ̀rọ̀ gbogbo tí wọ́n máa ṣe, àní láti mọ lè ṣìwà, láti mọ lè ṣìṣe, àní láti mọ lè ṣe àní ìgbèkùn tí wọ́n wọ́n padà, láti mọ lè ṣìlò, àní láti mọ ṣe bọ́ sọ́wọ́ àní àwọn ẹni bí ẹni bíbí àwọn asọni àwọn lọ́wọ́ sọ lẹ́sẹ̀, láti lè padà bọ̀ kó nínú àní òmìnira tí wọ́n fi fún mi. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí, àmọ́ mo pọ̀ sí lójoojúmọ́. Àní ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀ àti ìmísí, àmọ́ mo pọ̀ lójoojúmọ́. Àní láti mọ gbé nínú ìfẹ́ rẹ, àní láti mọ kíyèsí àjò, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ rẹ, láti mọ kíyèsí gbogbo ìgbésẹ̀, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ rẹ. Bàbá, kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí lójoojúmọ́, wá túbọ̀ mọ gbé wọ̀ mí ní ọ̀tútù, wá túbọ̀ mọ mi pọ̀ sí nínú ọgbọ́n, ìmọ̀ àti ìmísí lójoojúmọ́, láti mọ kíyèsí ọ̀nà mi, láti mọ kíyèsí ìrìnàjò mi, láti mọ kíyèsí ohun gbogbo tí mo ń ṣe, láti mọ wà nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà nígbà ojoojúmọ́, èyí tí kì yóò so ohunkóhun kọsẹ̀, àì tó lè mú mi ṣìṣe, àì níwájú rẹ, àì láti lè padà wọnú ìgbèkùn lọ, àì láti lè padà bọ́ sínú ìgbèkùn mìíràn lọ, àti láti lè bọ́ sínú ìdálẹ́bi àti ìfinisùn kankan mìíràn lọ, láti lè bọ́ lọ gbogbo tí ń ṣe àwọn asọnilọ́wọ́ sọ lẹ́sẹ̀, láti mọ fi ẹ̀sùn kan ní, àì láti mọ bani lájẹ́ àti láti mọ dání lẹ́bi. Olúwa kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, lákun fún ẹ̀mí àtàgbára rẹ, àì láti mọ pọ̀ kí tí mo wá mú mi pọ̀ sí ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ nígbà gbogbo lóòrèlóòrè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tó jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó túbọ̀ mọ jẹ́ àpáta iná àti ara jónirun nínú rẹ ju tàtẹ̀yìnwá lọ. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹ pé nínú rẹ ju tàtẹ̀yìnwá lọ, èmi ó túbọ̀ mọ jẹ́ iná àti ara jónirun àti àpáta ìdìgbòlù láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru teruteru nínú rẹ ju àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún ní mo bá gbé wọ̀ mí lójijì. Ayé rẹ bá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Olúwa, nínú rẹ àyè bá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àjò nínú àti wá lọ. Ó àyè láti mọ kọlu, láti mọ lò, láti mọ jóru teru teru gbogbo tí ń ṣe ìjọba ọkùnrin Sátánì àtàrí kérékéré, àyè láti mọ tẹ̀ wọ́n pa, láti mọ tẹ̀ wọ́n rí ní gbogbo ọ̀nà àbàkóso bó ti wù kó rí. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ bàbá kọ́ mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Àyè ní àkọ́tún tuntun àti wọn lọ́tọ̀ kún mi fún ẹ̀mí àtàgbára. Olúwa àní àtúnṣe bí di àpáta ìdìgbò nínú rẹ. Èyí ní àtàràjò nínú rẹ. Nítorí pé wọ́n ní àpáta ìdìgbò tẹ́gbẹ́ kí wọ́n bá kọlu afọ́tún ẹ̀kẹ́ tí wọ́n bá kọlu àti lọ lóró. Bàbá àtọ̀ sọ bí di àpáta ìdìgbò nínú rẹ. Nítorí pé wọ́n ní iná àti àjò ìwọ náà àjò nínú èyí tí gbogbo tí ń ṣe àwọn ọ̀tá tí kọlu tí ìjọba tó tó. Olúwa àtọ̀ sọ bí di iná àti àràjò nínú rẹ. Àyè láti mọ kọlu, láti mọ lọ lóró, àyè láti mọ jóru tẹ́rù torí gbogbo tí ń ṣe táwọn kàyà àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo Sátánì àtàrí kiri ẹ̀ gbogbo ní gbogbo ọ̀rẹ́ mi nínú àjò gbogbo. Àyè láti mọ jẹ́ sóńtọ́ ṣẹ́gun nínú àti àgbẹ̀ tó ṣẹ́gun. Bàbá kọ́ mi fún un náà àti ní àkọ́tún àti wá lọ láti òkun fa agbára àti náà ìmọ̀ àti wá lọ. Olúwa túbọ̀ sọ mi dé àpáta àti ní àti orí rẹ̀ àti wá láti mọ jẹ́ sóńtọ́ ṣẹ́gun nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí. Sọmọ pé a ti ń palẹ̀mọ́ láti jáde nínú ìdá kọ̀ọ̀kan nínú ìdá méjì ọdún 2024. À ń wọnú ìdá kejì lọ báyìí tí ń ṣe oṣù 6 tó parí ọdún 2024. Béèrè fún àkọ́tún agbára láti lè mọ borí, láti lè mọ tàbí láti lè mọ lékè, láti mọ jáṣẹ́gun lórí gbogbo tí ń ṣe àwọn ìjọba, àwọn ìka, àwọn ẹni búburú ni. Nítorí wípé kí ni wọ́n lé ọ láti inú láti jọ ìwà mọ̀ ọba ọ. Ó rí i pé ìmúra wọn náà ni wípé àníṣe àwọn ó sì tún àwọn bá ọ náà ni àwọn ó sì ṣiṣẹ́ bí wọ́n tí wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n ọ̀nà kan ṣoṣo láti mọ borí wọn náà ni pé kí wọ́n náà kọ́ mọ kún fún àkọ́tún agbára. Nítorí pé agbára tó ní lánàá orí rẹ̀ wọ́n ti gbé ọtún ra mú. So wọ́n náà gbọ́dọ̀ mọ béèrè fún àkọ́tún agbára lóòrèlóòrè láti mọ jẹ́ pé kí ní gbogbo ìgbà tí wọ́n bá ń dé, wọ́n mọ bọ́ ọ lákọ, wọ́n sì mọ di kíkọlù, wọ́n mọ di àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ ní àtẹ̀lẹsẹ̀ rẹ̀. Ìjẹ́ pé ipa wọn kò fi ní rọ̀, kò sì sí agbára méjì tó lè gbà bí kò sí agbára Ọlọ́run láti mọ borí wọn nígbà gbogbo. Káwọ́ méjèèjì sókè. Ayé rẹ kọ́ mi fàkọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Ìwọ lọ́lọ́run ẹ̀rù, kò sẹ́lòmíràn mọ́, èyí tí ń gbé ẹ̀rù gbogbo mi. Ìwọ lọ́lọ́run jìnnìjìnnì tí ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, kò sí Ọlọ́run mìíràn mọ́. Ìdí ni mo ṣe ké o Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe wọ? Kọ́ mi fún àkọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Sọ mi di ẹ̀rù ńlá àti jìjìlá nínú rẹ bí a ṣe ń palẹ̀mọ́ láti wọnú ìdákejì oṣù 6 kejì tó parí ọdún lọ. Bàbá, ibikíbi gbogbo ẹni yòówù kó wù kó jẹ́ tí bá ti kó àwọn jọpọ̀ níbi ní búburú nípa tèmi, ó yá kí wọ́n mọ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyọ bí ẹ tí wọ́n sì mọ jẹrẹ ara wọn lájẹrun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n Ọlọ́run àlàyé sọ. Àní gbogbo bí kíbi àti gbégbé iṣẹ́ kí gbé iṣẹ́ bí nípa mi àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, kí wọ́n mọ jì sínú kòtò tí àwọn gangan fún àwọn gbẹ́, àní kí wọ́n sì mọ tẹsẹ̀ ara wọn bọnú àwọn tí wọ́n dẹ sílẹ̀ fúnra ara wọn. Ìtọ́ pé ẹnu wọ Ọlọ́run àlẹ́ lọ́sọ. Àní ẹni yòówù kó wù kó jẹ́, àní kọ́ mọ́ tí wọ́n bá tún dìde ìdíwọ́, ìdènà àbí àtakò fún mi ní ọ̀rọ̀ nínú àjò ògo àti ṣe rere mi, kó mọ di àti kí wọ́n mọ gbiná dànù, àní kí wọ́n mọ yọ, àní bí òrì ṣe ń yọ nínú òrùn, àní kí wọ́n mọ yọ bí àbẹ́là, àní tí wọ́n kánná ti bí ṣe mọ yọ dànù láì kò sí kankan tí gbogbo agbára tó fi jọ yá kó mi fún lẹ́yìn màtà sọ mi di ẹ̀rù ńlá àti jìjìlá nínú rẹ̀ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún bàbá ní orúkọ Jésù, gbé wọ̀ mí rírí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju tàṣẹ wá lọ. Ẹ àtóbi ju àyàtọ̀, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àti wá lọ. Nítorí pé ìwọ, àní ìwọ ni Ọlọ́run ẹ̀rù, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Àní ìwọ ni Ọlọ́run jìnnìjìnnì, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Èyí tí gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo, bàbá, yà kọ́ mi fún agbára, yà kún fún ẹ̀mí mímọ́ rẹ, yà kún fún agbára, yà kún fún ẹ̀mí rẹ. Sọ mi di ẹ̀rù ńlá tó ga tó tóbi jùlọ nínú rẹ. Èyí tí gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi tó Gẹ́gẹ́ bíi pé gbogbo ibikíbi ẹni yòówù kó wù kó jẹ́ tí a ti ń kóra jọ pọ̀ níbi ní búburú ní àdára nípasẹ̀ tèmi ó, àní àmúyó bí ọtí wáìnì dídùn, àní kó wọn mú ẹ̀jẹ̀ ara wọn, àní àjẹrun ni, àní kó wọn jẹ ara wọn rò ìtò pé ẹnu wọ Ọlọ́run àyè ló fi jẹ́ ọ̀rọ̀ yẹn múlẹ̀ ṣe. Àní gbogbo ibikíbi ẹ ti ń gbé gbèsè kí gbèsè ibì kan nípasẹ̀ mi, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí jì sínú kòtò gbogbo táwọn kan bá fọwọ́ ara wọn gbẹ́, àní kí wọ́n sì mọ tẹsẹ̀ bọ́nú àwọn gbogbo táwọn kan bá tẹsẹ̀, ìtò pé ẹnu wọ Ọlọ́run àyè ló fi jẹ́ ọ̀rọ̀ yẹn múlẹ̀ ṣe. Ní orúkọ Jésù Kristi, ẹ̀yà pọ̀ kún mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, sọ mi di ẹ̀rú láti jìnnà nínú ẹ̀ tó bẹ́ẹ̀ níbi wípé kíni kì yóò sẹ́ni kẹ́ni àbí ohunkóhun kágbára kágbára kan èyí tó lè tún lè dúró lójú ọ̀nà mímọ́ àyè láti mọ̀ ṣe ìdíwọ́, ìdènà, àtakò àbí ìyọlọ́nà àbí ìnira àbí ìdádúró fún mi àbí ìfàkóso fún mi mọ́ ní orúkọ Jésù Kristi. Èyíkéyìí tó bá dán wò, àní yíyọ ni ọmọ yóò dànù bí àbẹ́là èyí tá a kánná lórí, àní yíyọ ni ọmọ yóò dànù bí òòrè èyí tá a gbé sínú òrùn. Bàbá ya kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ sẹ́, àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, iná ẹ̀mí mímọ́ àtàgbára kan tó ní mo béèrè fún ẹ̀yà gbé wọ̀ mí kó wá sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀. Àní bá a ṣe ń jáde kó nínú ìdá kọ̀ọ̀kan nínú ìdá méjì ọdún 2024 yẹn táwọn ọdún ìdá kejì, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára sọ mi di ẹ̀rù láti jìnnà ẹ̀rù pátá fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ búburú àyè kòkó yẹn, àní láti mọ gbé wọn mi, láti mọ wọn tuntun, láti mọ kó mọ̀ jẹ́ ìṣòwò ara wọn ṣe ọkùnrin sì mọ dàdú parí gbogbo ọ̀nà mi pátá nítorí ògbà sí lógo rẹ̀ ní ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní ẹ̀rí rẹ̀ ayọ̀ mi tó ga tó lógo jùlọ, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti inú oṣù kẹfà èyí tó pín ọdún sí méjì wọnú oṣù kẹfà kejì èyí tó parí ọdún lọ. Gbogbo tí ń ṣe ilẹ̀ bí ògo mi, ìpín mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi gbogbo, ìṣerere mi gbogbo, kó di gbígbà fún mi láì mú ìnira kan dání, pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn, kó sì mọ̀ dílò fún mi nínú ayọ̀ àti àlàáfíà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ àkọ́tún ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Jútà àti ẹ̀rọ bàbá tó kọ́ mi fún agbára àti dẹ́mi mímọ́ rẹ̀ sẹ́, àrí èyí dẹ́mi mímọ́ àti agbára inú ayé mi ó sì kéré kò tó kọ́ bá tó kọ́ mi fún àkọ́tún dẹ́mi mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ṣe ilẹ̀ bí ògo mi, ìpè bí ire ayé mi, ṣẹ̀dá mi, àṣẹ mi gbogbo, oríire gbogbo, àìkò di gbígbà fún pátá láì kò síbi kankan. Àti gbogbo bá jẹ́ kó bẹ̀rẹ̀ sí di lò fún mi. Ètò pé àìsè palẹ̀mọ́ láti kó nínú ìdá kìíní nínú ìdá méjì ọdún ni, àní wọnú ìdá kejì ọdún lọ, àní ẹ̀rí rere ògo mi ìtọ́ka tó tóbi tó dẹ́gbẹ́ tó lọ, àní ọgbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, àní wọnú ìdá kejì oṣù kẹfà tó parí ọdún lọ ni. Àyíjẹ́ pé ẹ̀rí ògo yóò tún mọ̀ pọ̀ sí ọmọ ìgbèlè sọ́dọ̀ èyí tí mo ṣe kí Ọlọ́run ayé rẹ, bàbá Ọlọ́run alágbára jùlọ, ọ̀yà kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mọ́ ìjà tí wọ́n lọ. Ìtọ́ka agbára rẹ nínú ayé mi sí òkèèrè kò tó nǹkan àgbọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí ìjà tí wọ́n lọ. Ọ̀yà gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, ṣe rere mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, àṣeyọrí mi, ó gbogbo ẹ̀ pátá kọ́ bẹ̀ sí dìgbẹ́ fún gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àní kọ́ bẹ̀ sí dìgbẹ́ fún gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àní kó sì mọ̀ dílò fún mi láì mú nira kàkàrà yẹn. Àní nínú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tẹ̀mí gún àti ìtẹ̀rẹ̀ àti ìdẹ̀ra, Olúwa kó dìgbẹ́ fún pátá láì kó síbi kankan. Bàbá kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ. Iná mi mímọ́ àti agbára mo bìnrin láti ọ̀rọ̀ gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára mo bìnrin láti ọ̀rọ̀ gbé wọ̀ mí lójijì. Olúwa gbogbo àkójígbẹ́ fún pátá láì kó síbi kankan. Àníwẹ̀ kójígbẹ́ fún pátá láì kó síbi kankan. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, àìkó sì mọ̀ dílò fún nípa agbára àti àṣẹ rẹ. Àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo ọjọ́ mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà tuntun àti ìfọ̀kànbalẹ̀ àti ìdẹ̀ra ní orúkọ Jésù. Bàbá kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tẹ̀bí ìwọ lọ́lọ́run, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Ọlọ́run, kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àní oṣù kẹfà iṣẹ́ ẹ̀rí rí ògo mi ètí ọ̀lẹ́gbẹ́ tí ò lójúmọ́ kọ́ wa bẹ̀rẹ̀ fún mi. Ìtí yóò mi gbogbo àgbáyé wá kó wá bẹ̀rẹ̀ nínú ayé mi. Ìdí ni mo ṣe ké kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ìkórè ayọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kọ́. Aṣá ti kọ́ wípé kí ni ẹni tó fomijé fúrúgbìn yóò fi ayọ̀ ká. Àkókò tó fún mi láti máa fi ayọ̀ ká. Ọlọ́run, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìkórè ayọ̀ èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ èrè, ìbùkún, ògo, ìgbéga, ìṣelógo, ìdálọ́dà láre rẹ, ẹ̀bùn pípẹ́, ẹ̀bùn rere gbogbo látòkè látòrí tẹ̀mí wá ní ànító ní àníṣẹ́kù tọ́bẹ̀ tí àyè kò ní sí láti gbà yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní gbogbo ọ̀nà tọ́bẹ̀ débi pé amóyégbà àwọn ènìyàn ni wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀. Gbogbo ògo yóò sì mọ̀ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, bẹ̀rẹ̀ láti oṣù lọ àyè títí ayé àìnípẹ̀kun nínú ayé nínú àjọ ayé mi ṣe. Àporúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ayérayé bàbá, ìwọ Ọlọ́run olùkórè ayọ̀ tuntun, ní orúkọ Jésù, bá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ọ̀tún. Olúwa tó kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní àkọ́tún. Àìní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ẹ̀kọ́, bàbá, gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó fi àgbọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ju àti wá lọ sí. Àní àtọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ju àti wá lọ. Ó ìkórè ayọ̀, bàbá, àríkí bẹ̀rẹ̀ sí ní kó, nítorí pé ìwọ ni Ọlọ́run, àìlẹ́yìn rẹ kò sọ Ọlọ́run kankan mọ́. Ìwọ ni alágbára, lẹ́yìn kò sọ alágbára kankan mọ́. Àní ìwọ lọ́ba tí ń bá ní ṣe o, lẹ́yìn rẹ kò sẹ́ni kankan tó lè bá ní ṣe mọ́. Èyí tí mo ṣe kẹ́ ọ bàbá ọbẹ̀ mi wá pọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Ìjọba pátá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kìnìún àní ẹni tó ń fomijé fúrúgbìn yóò padà fi ayọ̀ kan ni, ayọ̀ padà kórè ni. Àkókò ìkórè mi ni ọjọ́ ti pẹ́ àyè tí mo ti fi omijé fúrúgbìn. Olúwa, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ yà gbé wọ̀ mí lójijì. Ní orúkọ Jésù, agbára àti iná ẹ̀mí rẹ̀ yà gbé wọ̀ mí lójijì. Àní bí a sì ń jápalẹ̀ múlájáde kó nínú oṣù kẹfà kó wọnú oṣù kẹfà kejì lọ. Ìkórè ayọ̀ ànító àníṣẹ́kù àní àkùnrin sílẹ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ẹwà, ìgbéga, àṣírí, ẹ̀bùn rere, ìbùkún pé látòkè wá, àti gbogbo tí ń ṣe èrè ńlá, èrè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, àní ànító, ní àníṣẹ́kù, ní àní àkùnrin tó bẹ̀ jẹ́ ìkùnrin sí láti bá yà kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn bá ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní jẹ́ ìtura tó bẹ̀ jẹ́ ìkùnrin sí ẹ̀bá ní orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní kórè ayọ̀ tó kún ọ̀pọ̀lọpọ̀ èrè gbogbo, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtí gbé ẹ̀ṣọ́ lóògùn lọ́jà rẹ̀, ẹ̀bùn rẹ̀, ìbùkún látòkè wá, èyí tí kò lẹ́gbẹ́ tí ò ní òjì wọn ni, ní ànító, ní àníṣẹ́kù, ní àníkọ́ àṣẹ tó bẹ̀rẹ̀ pé àmúyẹ àwọn ènìyàn, ìgbà àwọn ènìyàn tí wọ́n mọ jàǹfààní rẹ̀, táyé tí wọ́n ló sì mọ gbà yí padà rere, láti mọ yàn, láti mọ gbò, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, àìkún fún ayé mímọ́ àtàgbára iná ẹ̀mí mímọ́ àti agbára mo tẹnu mọ́, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bè fún yàrá láti mọ kórè ní gbogbo ọ̀nà nígbà pé kó síbó tí mo yá gbé wọ̀ mí lójijì. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, pẹ̀lú ẹ̀kọ́ rẹ yìí bí Jésù ti kọ́ mi, ó ti fi yé mi wípé ó ti dá mi lẹ́rìí. Èmi kò ní nǹkan ṣe pẹ̀lú ìdálẹ́bi mọ́. Ó yá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Èyí tí àní èmi fi máa jẹ́ ní ìdáláre ní gbogbo ọjọ́ ayé mi, tí kì yóò ṣe mi ò tún ní sínú ìdálẹ́bi kankan mọ́, láti mọ ṣe àṣeyọrí ayọ̀ rere, àṣeyọrí ayọ̀ rere, yá àní kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi báyìí. Kí bẹ̀rẹ̀ sí ní ṣe àṣeyọrí ayọ̀ rere látàkókò lọ, kí gbogbo rere mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi látàkókò lọ, láì mú ìnira kankan dání. Èèmọ̀ bó ló ṣe fẹ́ gbà, ṣùgbọ́n wo fi ìtara gbàdúrà yẹn. Ìwọ tó jẹ́ ẹni tó ní ìran ni o, nítorí pé àdúrà yìí kò wúlò fún ẹni tí ò ní ìran. Àwọn tí wọ́n bá ní ìran, àwọn ló wúlò fún. Nítorí pé ẹni tí ò ní ìran, kí ló fẹ́ fi ṣe wípé kí ni, kí ló fẹ́ fi mọ́ lépa wípé nǹkan tí mo fẹ́ gbé ṣe ni. Irú wọn làwọn tẹ́ pé sọ kò sí ohun tẹ́ kó fún wọn bó ti wù kó pọ̀ tó, kẹ́ tó rí ijọ́ kan sí kejì, gbogbo ẹ ti run dànù, nítorí pé wọn ò ní ìran. Ìwọ tó níran ló ní àdúrà yìí, tó túmọ̀ sí pé ó ṣe pàtàkì fún láti níran. Ìwọ tó bá sì wà náà tó bá níran, mọ̀ pé ogun ńlá kan ní jà ọ́. So tètè lọ wá bó ló sì já àjàbọ́ kó lọ wo ogun tó tí ó jẹ́ kó níran yẹn. So káwọ́ méjèèjì sókè. Bàbá, lẹ́yìn ẹ̀kọ́ pẹ̀lú agbára ẹ̀kọ́ rẹ tó ti fi kọ́ mi ní ìdájí kùtù àwòrán òòjọ́ tòní, ọ̀yá, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi ò fi jẹ ìdáláre pátápátá, èyí tí wọ́n ti dá mi láre ni, èyí tí èmi fi gbé ìdáláre tí wọ́n ti dá mi ni, èyí tí èmi ò fi ní jẹ ìdáláre mọ́ láíláí ní gbogbo ọjọ́ ayé mi. Ọ̀yá, gbé wọ̀ mí lójijì. Gbogbo tí ṣe ìran rere mi kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún láti láì nínú àkànní àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ nínú ayé mi láì kó láì sí ní àkànní ní gbogbo ọ̀nà, àní títayọ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà láì ní mú ní àkàndá ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára àkọ́tún ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Ìwọ Ọlọ́run olùdáláre, àríwọ́ bá tó dá mi láre, àní tí yóò sì dá lẹ́bi kan fún mi mọ́. Pẹ̀lú ẹ̀kọ́ rẹ bí ẹ ti fi kọ́ tó fi bọ́ mi tó ti fi yé mi ní òwúrọ̀ pé àní wọ́n ti dá mi láre o, àní kò sí dá lẹ́bi kankan fún mi mọ́. Èyí ni mo tún ti ń tẹnu mọ́ tí mo ti ń ké ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Àyà, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àní kébì tó lè mọ gbénú dáadáa rẹ mo sì gbẹdọ̀. Àní gbogbo àní kébì mọ Jẹ́ ìdáláre ju mo jẹ lọ. Àní gbogbo ọjọ́ ayé mi ìdáláre àní kó tó bọ̀ jẹ́ tèmi ni mo jẹ lọ. Ó bàbá, àyídàlẹ́bi kankan mọ̀ ṣe ṣe fún mi mọ́ ní orúkọ Jésù. Àyídàlẹ́bi kò tún sí kankan fún mi mọ́ ní orúkọ Jésù. Àyídàlẹ́bi kò tún sí fún mi mọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún agbára àti iná mi mímọ́ rẹ sẹ́. Ọ̀yá, àní gbogbo ọ̀nà àní pẹ̀lú pé tó bọ̀ ti dàmí láre ènìyàn àti wọ́n ti yí gbogbo padà, àní ire gbogbo àyọkọ́ bẹ̀rẹ̀ sí jọ fún mi sẹ́. Àní ire gbogbo ọbẹ̀ sì di rọ̀ fún láti ṣe. Àìrẹ́rí gbogbo ọbẹ̀ sì wá sí mi ṣe fún mi. Ìgbéga gbogbo ọbẹ̀ sì jẹ́ tèmi. Ìtẹ̀síwájú rẹ ọbẹ̀ sì jẹ́ tèmi. Àní gbogbo tí ṣe eré àyè gbogbo ọbẹ̀ sì tèmi lọ lẹ́yìn mú ni akẹ́lẹ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Olúwa, iná mi mímọ́ àti agbára rẹ ní gbogbo ìfẹ́ gbogbo mi lójijì. Àní tó pé ìwọ sá ti dá mi láre, àní dàbí kan kò ṣe fún mi mọ́. Ọ̀yá, ire ayọ̀ gbogbo, ọ̀yá, kò jìrọ̀ fún ti gbogbo agbára tó fi sọ kó mi fún iná mi mímọ́ àti agbára rẹ. Àṣẹ gbogbo, ọ̀yá, kó bẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ìrẹ́ni gbogbo kó bẹ̀ sí wá ní orúkọ Jésù Kristi. Àní ìgbéga kó bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọjọ́ wá ní orúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ọ̀yá, àní ìbùkún ayọ̀, ìbùkún ìgbẹ̀yẹ̀sì kó bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà orúkọ Jésù Kristi. Ayé mi kò túbọ̀ dààmú àti kúrò àti òṣì mọ́ nípa iná mi mímọ́ àti agbára rẹ. Bàbá, kún fún agbára àti iná mi rẹ. Ayé mi àní kò túmọ̀ kóró bá ti ní àmọ́ lórúkọ Jésù, gbogbo kó bẹ̀ jẹ́ tèmi nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀kọ́ rẹ tí wọ́n sá ni wípé kí ni ìwọ yí ìgbèkùn mi padà, ìwọ dá mi láre, ìdálẹ́bi kò ṣe fún mi mọ́. Ọ̀yá, jẹ́ kí ẹ̀rí rere ayọ̀ mi tó lógo jùlọ kó bẹ̀rẹ̀ báyìí látàkókò ìlọ́jú tàjẹ̀ wá lọ. Ògo mi àti ògo tàwọn ìran ìṣáájú tó yẹ kí wọ́n lò tí wọ́n lò títí dórí ẹni tó kéré jùlọ nínú ìran mi tó yẹ pé wọ́n ti kú, tó yẹ kí wọ́n lò tí wọ́n lò, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ọlọ́run, jẹ́wọ́ agbára rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, súre fún mi. Ọ̀yá, jẹ́ kí èrè ayọ̀ mi kó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ́sẹ̀. Ògo mi àti tàwọn ìran ìṣáájú yẹ kí wọ́n lò tí wọ́n ò lò tí wọ́n fi kú, Olúwa, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, pẹ̀lú ẹ̀kọ́ rẹ̀ ibi tí wọ́n ti fi kọ́ mi tó ti fi bọ́ mi lówùúrọ̀ yìí, èyí tí wọ́n ti fi di rẹ̀ múlẹ̀ wípé àní ìwọ yí ìgbèkùn mi padà, bẹ́ẹ̀ ni ìwọ dá mi láre, àní kò sí ìdálẹ́bi kankan fún mi. Àní ògo mi àti ti ògo táwọn ará ìṣáájú yẹ kí wọ́n lò tí wọ́n ò rí lò tí wọ́n fi kó ni, bàbá, ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí dúró fún mi báyìí. Àìjẹ́ kó bẹ̀rẹ̀ sí dúró fún mi báyìí. Tí gbogbo agbára tó fi lọ, bàbá, ní orúkọ Jésù, yà súre sínú ayé mi. Àti gbogbo agbára tó fi lọ, yà bẹ̀ ṣàṣepọ̀ nínú ayé mi. Àní ògo mi àti ti ògo àwọn ará ìṣáájú yẹ kí wọ́n lò tí wọ́n fi rí lò ní, àní orúkọ Jésù Kristi, ayọ̀ kó bẹ̀rẹ̀ sí dúró fún mi báyìí. Ẹ̀rí ayọ̀ mi tọ́ka tó lógo tó jẹ́ yà kó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Àní ẹ̀rí ayọ̀ ògo mi lẹ́nu orúkọ Jésù kó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Tí gbogbo ohun tó fi ń jẹ́ Ọlọ́run alágbára tóbi jù alógo jùlọ ni ìjẹ́ pé kò sí Ọlọ́run, kò sí alágbára kan lẹ́yìn rẹ mọ́ ni, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ògo mi àti tàwọn ìṣáájú tí àwọn ọ̀rẹ́ ìkájú ni, èyí tí wọ́n ti kú, tí wọ́n ti kú ni àti wọn orí tí wọ́n lò ní, bàbá, àní gbogbo ọkọ̀ bẹ̀rẹ̀ sí jílò fún mi. Tí gbogbo agbára tó fi jẹ́ ní orúkọ Jésù, bàbá, yà àní súre sínú ayé mi ṣe, yà jẹ́rìí agbára irú ayé mi, àní fi tóbi rẹ̀ hàn ayé mi ṣe. Ìtọ́ irú ẹ̀kọ́ rẹ tí wọ́n ti kọ́ tó ti fi bọ́ mi lórí pé àní wọ́n ti dá mi láre o, ìdálẹ́bi kò sí mọ́, ìwọ yí ìgbèkùn mi padà. Bàbá, àní ẹ̀rí ayọ̀ ògo mi yà kọ́ bẹ̀rẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ láti àkókò lọ. Àní ẹ̀rí ayọ̀ ògo mi yà kọ́ bẹ̀rẹ̀ láti àkókò tí gbogbo agbára tó jọ. Àní ògo mi àti àwọn ọ̀rẹ́ ìṣáájú ẹ̀kún tí wọ́n fi kú ni, gbogbo ẹ̀ àní kò di gbígbà fún mi, kó sì mọ jílò fún mi nípa agbára àti àṣẹ rẹ̀. Àní gbà gbogbo ẹ̀ padà fún mi, kó bẹ̀rẹ̀ kó jílò fún mi orúkọ Jésù. Gbà gbogbo ẹ̀ padà fún mi, kó jílò fún mi orúkọ Jésù Kristi. Olúwa ti ṣe fún mi, kì í ṣe fún èdè pé kò sí fún ògo àṣìlógo rẹ̀. Bàbá, gbogbo ẹ̀ padà kó jílò fún mi nípa agbára tó fi lọ́rùn sí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní bá a ṣe ń jáde nínú oṣù kẹfà àkọ́kọ́ wọnú oṣù kẹfà kejì lọ, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún, èyí tó ṣohun agbára, èyí tá à ń gbéga lórídòrè ni, fi di ọwọ́ ọ̀tún mi mú, yá fi fà mí sókè kọ́ pátá. Ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ́ nínú ògo, àní kí bẹ̀rẹ̀ sí ní pàṣẹ nínú ògo, kí àyè mi kó má ṣe sí nílẹ̀ mọ́, nílẹ̀, nílẹ̀, nílẹ̀ mọ́. Àní ayé mi kó má ṣe rákòrò mọ́, ṣùgbọ́n kó mọ fọ̀hún, kó sì mọ fò nínú ògo, àìkí sì mọ pàṣẹ nínú ògo pátápátá tí gbogbo tó fi jọ́ lọ́rùn. Ìtò pé ọ̀rọ̀ ẹni wípé ìwọ yí ìgbèkùn padà, ìwọ sì dá mi láre, ìdálẹ́bi kò sì fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún, èyí tó ń ṣohun lá, tó ń ṣohun àrà, tó ń ṣohun ìyanu ni, èyí tí à ń gbéga nígbà gbogbo dòròdòrò ní ọ̀sán àti láìsí mi láṣà rẹ ni. Bàbá, ní orúkọ Jésù, yà fi di ọwọ́ ọ̀tún mi mọ́, yà fi gbé mi wọ́ sínú ògo, yà fi di ọwọ́ ọ̀tún mi mọ́, yà fi gbé mi ga pápátá. Àní ayé mi, àní kọ́ mọ̀ sí sí ní sàlẹ̀ mọ́, ayé mi kọ́ mọ̀ sí sí ní sàlẹ̀ mọ́, ayé mi kọ́ mọ̀ sí rákòrò mọ́, ògo mi kọ́ mọ̀ sí rákòrò mọ́. Bàbá, yà fọwọ́ ọ̀tún wa agbára rẹ ni, yà fi di ọwọ́ ọ̀tún mi mú, yà lọ́ mọ́ fún mi fọ nínú ògo ẹ̀fọ́, nítorí pé ẹ̀kọ́ Rẹ ìwọ sáà ti fìdí rẹ̀ múlẹ̀ fún mi wípé kíni ìwọ yí ìgbèkùn padà, bẹ́ẹ̀ ni ìwọ dá mi lápá bàtà, èmi bọ́ọ̀lù bó ti ṣe ìdálẹ́bi. Nítorí ẹ̀kọ́ rẹ̀ bí àti pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀ tí wọ́n ti fi kọ́ mi tó ti fi yé mi lóòrè. Bàbá, àní ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ ọ̀yá fà mí lọ́wọ́, fi dọwọ́ ọ̀tún mi mọ́ ọlọ́mọ fún fọ́ nínú ògo, àní ọmọ fọ́ nínú ògo, ọlọ́mọ fọ́ nínú ògo, àní ìbẹ̀ sí ní pàṣẹ nínú ògo tí wọ́n bá tó fi jọ́ lọ́fẹ̀ẹ́, àní ní gbogbo ọ̀nà, àní kì í ṣe fún kì í ṣe fún fún ògo àti ògo rẹ̀, lọ́mọ mú pàṣẹ nínú ògo, lọ́mọ mú fọ́ nínú ògo. Ọ̀yá, àní ṣúrẹ́ ayọ̀ tuntun mìíràn sínú ayé mi sẹ́, àní kí lọ sí pàṣẹ kí lọ sí fọ́ nínú ògo. Ìjọ pé ọ̀rọ̀ rẹ̀ sáà ní pé wọ́n sá ti yí ìgbèkùn padà, ìwọ sì ti dá mi láre, ìdábì kan kò sí fún mi mọ́. Ọ̀yá, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ ẹ̀rọ fún mi bá a ṣe ń palẹ̀ mọ́ láti jáde kó nínú oṣù ìdákìíní, nínú oṣù 6 àkọ́kọ́ ọdún wọnú oṣù kẹfà kejì lọ. Bàbá, ayá lọ mú fọ nínú ògo, lọ́mọ pàṣẹ nínú ògo. Ọ̀yá, súre sínú ayé mi, ọ̀yá, bùkún ayé mi, ọ̀yá, súre sínú ayé mi, ọ̀yá, bùkún ayé mi, gbé mi ró, ọ̀yá, gbé mi ga, ṣàṣepẹ́ nínú ayé mi sẹ́, ọ̀yá, jù ẹ̀sẹ̀ wa lọ, ọ̀yá, ayé mi kọ́ bẹ̀ sí fọ́, kọ́ bẹ̀ sí fọ́ nínú ògo, àyè bẹ̀ sí pàṣẹ nínú ògo, ayé mi kọ́ mọ̀ sí, ayé mi kọ́ mọ̀ sí sílẹ̀ mọ́, ṣùgbọ́n nínú ògo, àyè kí n jẹ́ tí wọ́n mọ̀ wá kí ní ẹ̀rẹ́ tí mo lè rí, àṣùgbọ́n tí wọ́n mọ̀ rí mi nínú ògo, àìnínú ọlá, àti wọ́n mọ̀ rí mi tí wọ́n ń pàṣẹ nínú ògo sẹ̀, tí wọ́n agbára tó fi jọ, tí wọ́n ń fọ́ nínú ògo, tí wọ́n agbára tó fi jọ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ àṣẹ ọ̀rọ̀ ilẹ́nu mi. Gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, àṣeyọrí mi, àyànmọ́ mi. Ibi tẹ́ wà kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni tẹ́ wà kọ̀ọ̀kan mi, ta lẹni tí ń lòyìn kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo tọ́kàn mi ni wípé kí ni Ọlọ́run ti yí ìgbèkùn mi padà, Ọlọ́run ti dá mi láre, èmi ò sí nínú ìdálẹ́bi kankan mọ́. Ọ̀yá, mo pa láṣẹ fún yín, ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi títí láéláé. Ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi pátápátá títí láéláé ní orúkọ ti Jésù Kristi. Ohun kan àbí ẹnìkan wá wà lójú ọ̀nà tó sọ pé kò síbi tẹ́ ń lọ bí, ẹ kọlù, ẹ fọ́ tútù, ẹ lọ lúlu, ẹ tẹrun, ẹ jórun tẹrútẹrú. Yá, ẹ padà sínú ayé mi, ẹ di lílò fún mi pátá láì kò síbi kankan. Ẹ gbọ́, gbogbo ohun tí Ọlọ́run dá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá. Àwọn wo ni ẹ̀tọ́ àti ìpín mi wà lọ́wọ́ wọn? Àwọn wo ni wọ́n jókòó lé ẹ̀tọ́ mi àti wọ́n gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi? Ọ̀yá, ẹ lọ gbà wá fún mi tèlétèlé. Iye ìgbà tó ti ṣe lọ́dọ̀ wọn kọ́ ni kókó, ṣùgbọ́n àní ẹ lọ gbà wá fún mi tèlétèlé àti àkókò tó ti wà lọ́dọ̀ wọn, kẹ́ ẹ wá ṣe àwọn èrè tó yẹ kí ti jẹ láti gbà tí dàkó yìí, kẹ́ ẹ gba gbogbo rẹ̀ fún mi tèlétèlé. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ó gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé pàpàtà, àní gbogbo tí ń ṣe ògo ìṣẹ̀dá mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àyànmọ́ mi, àṣeyọrí mi pátápátá ní orúkọ Jésù Kristi. Nítorí pé àní àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí mo ti gbọ́ ní òwúrọ̀ wípé kí ni Ọlọ́run yí ìgbèkùn mi padà, Ọlọ́run dá mi láre, èmi ò ní kan ṣe pẹ̀lú ìdálẹ́bi kankan mọ́ ní orúkọ Jésù Kristi. Kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́. Ìdí mo ṣe paláṣẹ fún yín o, ohun gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi, ìgbéga mi, àṣeyọrí mi, rere gbogbo pátápátá, ẹ kúrò níbi tí ẹ wà ṣe mọ paláṣẹ fún yín ni. Àní tálẹ́ ní owó tá ló wà ibi tẹ́ wà, àní tálẹ́ tí lóyún ìyẹn ọkàn mi, àní mọ paláṣẹ ní orúkọ Jésù, ẹ kúrò níbẹ̀. Èmi ò ní nǹkan tí mo ní yín ni mo ń pàṣẹ tí mo bá yín sọ̀rọ̀. Ọ̀yá, ẹ padà sùn ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí lò fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ padà sùn ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí lò fún mi. Àní ẹ padà sùn ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí lò fún mi. Ìjẹ́ ohun kan wà bí, àbí agbára kan wà bí, àbẹ́nìkan wà bí tó ní kò sí tọ́jọ́ ẹ̀ lọ́bì kankan? Ọ̀yá, àní ẹ kọlù, ẹ lọ lulu, ẹ rú wọ́mwọ́m, ẹ tẹ̀ wọ́n pa, ẹ tẹ̀ wọ́n ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ padà sùn ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí lò fún mi. Nítorí pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ tó fi kọ́ mi, tó fi wọ́n mi ní òwúrọ̀ wípé àní òun yí ìgbèkùn mi padà, òun dá mi láre, ìdálẹ́bi kan kò ṣe fún mi mọ́. Èmi ti bọ́ lọ gbogbo tí ń ṣe ìdálẹ́bi o, èmi ti bọ́ lọ gbogbo tí ń ṣe ìgbèkùn pàpàtà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, ire mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi àti àṣeyọrí mi àti ire gbogbo pàpàtà, àní ẹ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Gbogbo bí kì í kò kò lọ ọ̀yìn kò kò lọ, àní kò lọ, àní ẹ kúrò níbẹ̀ ní orúkọ Jésù, ẹ padà sún ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní ẹ kúrò níbi tí àní padà sún, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi ní orúkọ Jésù Kristi. Mo padà ṣe fún mi, ọ̀dà lábàá bẹ́ẹ̀ gẹ́gẹ́. Àní mo tún tẹnu mọ́, ọ̀yá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́nà nípa pátá, ẹ kọjá lọ síbi gbogbo bí kíbi tí ẹ̀tọ́ mi wà. Àní ẹ kọjá lọ sọ́dọ̀ àwọn tí ẹ̀tọ́ mi wà lọ́wọ́ wọn. Àwọn wo ni wọ́n gbèsè lẹ́tọ̀, àwọn ni wọ́n jókòó lórí ẹ̀tọ́ mi tí wọ́n sọ wípé àní kò sí tí ó ṣe ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìlọ́mọgbẹ́ ẹ̀tọ́ wà fún mi tẹ̀lé-tẹ̀lé. Iye ọdún tí ẹ̀tọ́ mi ti wà lọ́dọ̀ wọn, ọ̀yá, àní ẹ ṣe gbogbo èrè tó yẹ kí n jẹ láti gbẹ títà kó wẹ̀ àti ẹ̀tọ́ mi tó wà ní orúkọ Jésù Kristi, ẹ gbàgbé wà fún mi tẹ̀lé-tẹ̀lé. Mo padà ṣe fún mi, ọ̀dà lábà, àní ẹ pa fún mi tẹ̀lé-tẹ̀lé. Ẹ kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ àti pé ẹ lọ́mọ gbà fún mi tẹ̀lé-tẹ̀lé nípa agbára àti àṣẹ lọ ní orúkọ Jésù Kristi pé àti dámiláre ìdájọ́ kò sí fún mi mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
À ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹfà àkọ́kọ́ ọdún, à ń wọnú oṣù kẹfà kejì lọ. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ má ṣe gbàgbé wípé a ti kọ́ nípa tèmi pé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wà lèmi ọmọ rí gbà ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti ṣe Olúwa ní tèmi ní ojoojúmọ́, ìtí ẹnikẹ́ni ò sì lè yí padà, nítorí pé Ọlọ́run ló fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe ènìyàn. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi sẹ́. Àní ìrírí ayọ̀ tó lógo, tó ga, tó lẹ́gbẹ́, tó lódiwọ̀n, ọ̀yá, kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ pátápátá káàkiri gbogbo àgbáyé, kó di ògo àgbáyé. Mo ìdálábà, mo paláṣẹ fún gbogbo ẹ̀yà áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi, láti mọ múlò ayọ̀ mi wá fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ kàmí láti mọ jíṣẹ́ mi, láti mọ múlò ayọ̀ mi wá fún mi sẹ́. Ìtọ́ pé àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ nípasẹ̀ mi pé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè, ẹ̀yìn tó dọ̀run àti ayé, àní ní ẹ̀yìn tó ń gbà ohun gbogbo, àìtó sílẹ̀ àṣẹ lóhun gbogbo, ẹ̀lẹ́mí ọmọ rí gbà nígbà gbogbo gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àní jí láti kọ́ nípa tèmi wípé Olúwa ni olùṣàkóso mi, kì yóò ṣàlàyé. Àní tó àti olódo eré àti àní ọmọ tọ̀mílẹ̀ lójú ayé gbogbo. Àní bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run alààyè lèmi ọmọ nígbà gbogbo. Ìdí la ṣe kọ́ nípa tèmi wípé ọtẹ́ tẹ́bi oúnjẹ sílẹ̀ níwájú lójú àwọn ọ̀tá mi, àní ó dọ̀rọ̀ mi, aago mi sì kó akọ̀ wọ́n sílẹ̀. Àní ní orúkọ Jésù mo pàṣẹ, ẹ̀yà ń gẹ̀rẹ́ ẹ̀bẹ̀ kàmílẹ̀ ẹ̀bẹ̀ jíjà mi fún mi. Ètò ìpàṣẹ ti fìdí rẹ̀ múlẹ̀ nípasẹ̀ àti májẹ̀mú agbára Ọlọ́run alààyè, àní kò ṣiṣẹ́ nìkan tó lè yí padà lẹ́yìn yóò sì mọ fìdí múlẹ̀, yóò sì mọ fọ́, yóò sì mọ gbilẹ̀ sígbà gbogbo. Ó yá, àní ẹ̀yà ń gẹ̀lẹ̀ ayọ̀ oníṣẹ́ ayọ̀ mi lórí ayọ̀ ẹ̀bẹ̀ kàmílẹ̀ àti mọ jíjà mi fún mi. Ẹ̀rí ayọ̀ mi tó ga, tó lógo, tó tóbi jù, ó yá, àní kọ́ bẹ̀rẹ̀ láti àkókò ìránṣẹ́ ní orúkọ Jésù. Báyìí sí ń palẹ̀ mọ́ láti nínú oṣù 6 àkọ́kọ́ ọdún ni táwọn inú oṣù kẹfà kejì lọ. Àní ẹ̀rí ayọ̀ mi tó lógo, tó ga jù, ó yá, kọ́ bẹ̀rẹ̀ láti àkókò ní orúkọ Jésù Kristi. Àní ẹgbẹ́ ayọ̀ mi oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíjà mi fún mi ṣe. Àní ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́n togotogo tí mo sì tọ́ àtàyìn wá lọ. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo tàtìwá lọ. Àní mi kọ́ bẹ̀rẹ̀ sí tún ògo bọ́nú ògo tàtìwá lọ. Àní gbogbo ọjọ́ mi yá kí ògo mi kọ́ tán kó sì mọ mi gbogbo àgbẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ń gẹ̀yà mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíjà mi fún mi ṣe. Ǹjẹ́ àbá ni mo padà sẹ́ni o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní ti tèmi, a kì í yọ mí lẹ́nu mọ́ o, nítorí pé kí ni? Ọlọ́run ti yí ìgbèkùn mi padà, Ọlọ́run ti dá mi láre, ìdálẹ́bi kì í ṣe tèmi mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ à ń pèrè yín pé ẹ kì í gbọ́, ẹ kì í gbà á, wípé ẹ kò ní jáwọ́ nínú iṣẹ́ bí láti mọ lépa mi àbí lépa tí gbogbo tí ń ṣe ọ̀kan ohunkóhun kan tí ń ṣe ti tèmi. Ìyẹn ọ̀kan mi o, ìtẹ́ ìyẹn láàyò nìyẹn o. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kọ́ dá lójú ni wípé àṣẹ ni kì í ṣàbámọ̀, ẹrun dànù àti yín àti gbogbo agbára yín. Hámánì tó kọ̀ láti dẹ̀yìn lórí ọ̀rọ̀ Mọ́dékáì, láti jáwọ́ lórí ọ̀rọ̀ Mọ́dékáì, òun àti ilé rẹ̀ ọ̀run dànù ni. Ẹ bí ẹ ti pé Dátánì tó kóra jọ pẹ̀lú àwọn kan tí wọ́n kọ̀ láti dẹ́kun àti mọ yọ Mósè lẹ́nu, ilẹ̀ lanu gbé wọn mì ni. Ẹnikẹ́ni yòówù kó wù kẹ́ jẹ́ tẹ́ pé ẹni kì í gbọ́ kì í gbà láti mọ jẹ́ ìyọnu àbí ìnira fún ayé mi àbí fún ohunkóhun kan nínú àkàn tí ń ṣe tèmi, ìdálábàámọ̀ paláṣẹ nítorí pé àti dá mi láì dálẹ́bi kò ṣe fún mi mọ́. Ẹrún dànù, ẹ ṣòfò dànù àti ilé àtọ̀ ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹnikẹ́ni yóò kó wù kẹ́ jẹ́ kankan mi, mi ò sì fẹ́ mọ bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà sí mi tó, ìgbìmọ̀ wo lẹ́jẹ̀ kò sí kan tó kàn mí. Ẹ̀yin tẹ́ kọ́ tẹ́ sọ pé ẹ kò ní gbọ́, ẹ kò ní gbà, ẹ kò ní jáwọ́ àyìn láti mọ yọ omi mi lẹ́nu, láti mọ lépa mi, àbí láti mọ yọ mi lẹ́nu, àbí láti mọ yọ ohunkóhun kan tí ṣe tèmi lẹ́nu. Ọ àní orúkọ Jésù, àti ẹ̀yin àti ilé àti gbogbo àgbà, lórúkọ Jésù, ẹ̀rùn dànù. Ẹ gbọ́, ní ti tèmi, èmi ò sí ẹni tẹ́lẹ̀ mọ yọlẹ́ tẹ́lẹ̀ mọ lẹ́nu, torí pé kí ni? Ọlọ́run ẹlẹ́dàá àwọn ọmọ ogun, ní orúkọ Jésù Kristi, ó ti yí ìgbèkùn mi padà. Bẹ́ẹ̀ ni àní ọ̀sán àti dàmí láàrin olùkùdálẹ́bi kankan kò sí fún mi mọ́ nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìtò túmọ̀ sí pé èmi ò sí náà tẹ́lẹ̀ mọ́ yọ tẹ́lẹ̀ mọ́ ní tẹ́lẹ̀ mọ́ gbógun tẹ́lẹ̀ mọ́ gbógun tí ọkọ̀ nǹkan tí ń ṣe nínú àwọn nǹkan tèmi ṣe. Ìdí ni mo ṣe ké o, mo ṣe padà ṣe o. Àní Dátánì, àní àtọwọ́ àtọ́ kọ́ àwọn èèyàn tó jẹ́ pé sọ àní ọkọ̀ láti dẹ̀yìn láti dẹ́kun láti mọ yọ Mósè lẹ́nu, ilẹ̀ lanu gbé wọn mẹ́. Àní Hámánì tọkọ̀ láti jáwọ́ lórí ọ̀rọ̀ Mọ́dékáì, ọ̀ní ìrógun wọn àti ilẹ̀ wọn rú dànù, wọn kú dànù. Àní Fáráò tọkọ̀ láti dẹ̀yìn lẹ́yìn àwọn ọmọ Ísírẹ́lì, àní iyọ̀ parun sí òkun pani. Èyí ni mo ṣe parí àṣẹ gbogbo ẹnikẹ́ni tó jẹ́ ẹni yòókù kó jẹ́ ìgbìmọ̀ yòókù jẹ́, èmi ò fẹ́ mọ bó lẹ̀ ṣe pọ̀ tó, bó lẹ̀ ṣe tó, ìfẹ́ mọ iye Tẹ́ jẹ́ ìṣe mi bó sì bẹ̀rẹ̀ sí mi jìnnà sí mi tó tẹ́ ẹ kọ̀ tẹ́ ní ẹ̀rẹ̀ jáwọ́ lọ́rọ̀ ayé mi pé àní gbogbo ìgbà lépa ìṣubú àti ìpalára àti ìnira mi àbí okun kan ṣíṣe jẹ mi lẹ̀ lépa lójoojúmọ́ àti gbogbo lórúkọ Jésù, ẹ run dànù báyìí ní orúkọ Jésù. Àní ẹ run dànù. Hámánì ò mú jẹ ní orúkọ Jésù, àní ẹ̀ ní mú jẹ, ẹ run dànù. Àánú kákó lórí Fáráò àti gbogbo ilé rẹ̀, àní gbogbo wọn sì run dànù nínú òkun, àní ẹ̀yin náà ẹ run dànù. Àní Dátánì àti gbogbo àwọn tó kójọ, àní gbogbo ilẹ̀ lanu gbogbo wọn mímọ́ bọ́, àní nínú ìlépa ìbínú ìdìtẹ̀sí Mósè, àní gbogbo pátá, àní ẹ run dànù. Àní orúkọ Jésù, ẹni orúkọ Jésù, mo ní ẹ run dànù, àṣẹ ni kì í sábà, àní ẹ run dànù nípa agbára àti àṣẹ ẹnu tó pé àní Ọlọ́run ti yí ìgbèkùn mi padà, ó ti dá mi láre, ìdálẹ́bi kan ò ṣe fún mi mọ́ lórúkọ Jésù, ẹ run dànù, ẹ kò ní pátápátá ṣe tó lórí ayé mi mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ ní àkọ́tún nínú ayé mi, fún oore ọ̀fẹ́ àtàánú àtòjú ẹ tó tún mọ́ mi rí ní ọ̀tun ju ti àtẹ̀yìnwá lọ nínú ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù kẹfà àkọ́kọ́ ọdún yìí. Gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Àjùlọ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún títóbi agbára rẹ àti àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi, èyí fún ojú rere àti ọ̀nà ẹ̀ tó tún mọ́ mi rí gbà ju àtẹ̀yìnwá lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn yìí tí a tún mọ̀ yìí tí ń ṣọ̀sẹ̀ tó gbẹ̀yìn oṣù kẹfà. Ó Olúwa, ògo ni forúkọ rẹ fún gbogbo àrà rere ògo mìíràn tí wọ́n tún ti fàyè mi dá, tó tún ti ṣe ní ayé mi. Ó àní fún gbèkùn mi tí wọ́n yí padà pàpàtà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, àní fún ìdájí tí wọ́n dábìlà rẹ̀ tó ti sọ mi dẹni tí ò ní kan ṣe pẹ̀lú ìdálẹ́bi kankan mọ́. Olúwa, ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Fún ẹ̀yin tí ẹ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò wù láti gbà mí, àní fún gbogbo ìdáhùn ìbéèrè mi wáyé tí wọ́n sì fi lé mi lọ́wọ́. Olúwa, ọmọ ṣé o, ògo ni forúkọ rẹ. Ẹ jọ pé àti èmi àti gbogbo ṣíṣe ní kọ́bátà, àní ẹnìkọ̀ọ̀kan wá bọ́ọ̀lù gbogbo ṣíṣe ìdálẹ́bi pàpàtà àti ìdálẹ́bi pàpàtà, bẹ́ẹ̀ ni ìgbèkùn ẹnìkan yí pàpàtà. Olúwa, fún gbogbo ọ̀rọ̀ rere ayọ̀ mi gbogbo tó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run rẹ̀, ẹ̀rí ayọ̀ mi tó ga tó lógo tó tóbi àní tó bẹ̀rẹ̀ láti àkókò tí gbogbo agbára tó fi, ògo ni forúkọ rẹ. Ìdí mo ṣe ké o, síwájú àti síwájú, àmọ́ gbògo lọ, àmọ́ gbàyìn lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àṣẹ ìjọba àti tóbi wà lẹ́yìn, àtúbọ̀ sókè àti wa lọ, àtúbọ̀ náwó agbára àti wa lọ, àtúbọ̀ súre fún àti àtúbọ̀ kọ́ wa, àtúbọ̀ tọ́ wa, àtúbọ̀ darí wa, àtúbọ̀ darí wa lọ. Jẹ́ kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ tìbọ̀ jẹ́ tìrọ àní àtàwọn àtàwà níbí àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, àtúbọ̀ jẹ́rìí wa láti tóbi agbára inú àìbò jẹ́rìí wa láyé rọ. Jẹ́ kí ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Ó ṣe bàbá mi mọ́tò pé wọ́n gbàdúrà. Ògo ni forúkọ rẹ táyé láwọn ìyá mọ́ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni f'Olúwa lókè ọ̀run, ẹni tó ń jẹ́ èmi àní ìmọ̀ bẹ̀rù, Ọlọ́run tí ń dáni láre, tí kò sí ẹnikẹ́ni tó lè dáni lẹ́bi mọ́, nítorí pé àti ẹ̀yin àti èmi, ó ti dẹ́nì kọ̀ọ̀kan wa láre. Bẹ́ẹ̀ ni ó ti yí ìgbèkùn wa padà. Ẹni tí ó tún mú wa lọ sínú ìgbèkùn kò tún sí mọ́, ẹni tí ó tún dá wa lẹ́bi kò tún sí mọ́. Ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ ló kù táwọn ọmọ jẹ. Bẹ̀rẹ̀ láti inú ìrìnàjò ọ̀sẹ̀ yìí lọ wọnú oṣù tuntun, wọnú ìdákejì ọdún tuntun 2024 tá a wọ̀ lọ, àti ní gbogbo ọjọ́ ayé wa tó jẹ́ pé àmọ́ tí inú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìṣeré bọ́nú ìṣeré rere. Ẹnì kọ̀ọ̀kan wa a kúrò ní ẹni lẹ̀, a sì jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo nípa agbára àti àṣẹ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èyí láti tún rán wa létí wípé ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ méjì èyí tó parí oṣù. A rí wípé Saturday àti Sunday èyí tó wà nínú oṣù yìí, òun náà ni ìyìn yẹn bọ́ sí. Now, lẹ́yìn rẹ̀, ìyìn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù, ẹ má jẹ́ ká gbàgbé. Ohun kan tí mo tún fẹ́ rán wa létí ni wípé gbó ipòkípò kí yòówù kó lè wà, rí wípé kí ni ó yin Ọlọ́run. Ọlọ́run inú ìyìn ní gbé, nínú ìyìn ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu. Gbogbo tó lè mọ̀ là kọjá yẹn, mo fi ń yé wa lójoojúmọ́ wípé kí ni Sátánì ní bẹ ní ìdí rẹ̀, nítorí pé kí ni kí inú rẹ̀ kì í dùn kéèyàn mọ yin Ọlọ́run. Wọ́n wá fi àjùlọ hàn wípé kí ni ó fẹ́ ọkọ̀ Ọlọ́run yìí, ọmọ yìí náà ni nípòkípò tó bá wà, gẹ́gẹ́ bí olórin yẹn ṣe kọ lórí wípé kí ni ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ipòkípò kí n lè dé, àyèkáyè kí n lè wà, ìwọ nìkan ṣoṣo lèmi ó mọ yìn Ọlọ́run. So jẹ́ ká jọ pàdé ní ọjọ́ yẹn láti yin Ọlọ́run nínú àwọn ọjọ́ méjì tó parí oṣù àti ọjọ́ mẹ́ta èyí tó bẹ̀rẹ̀ oṣù ní orúkọ ti Jésù Kristi. Ṣáájú ọjọ́ yẹn, ní ọjọ́ yẹn àti lẹ́yìn ọjọ́ yẹn, Ọlọ́run túbọ̀ fàyè wa dára rere ju bó ti dára rere lọ. Ẹ̀rí wa, ìdáláre wa yóò tó àmọ́ pọ̀ ju àti wa lọ. Á tó àwọn bọ́ lọ́wọ́ gbogbo tí ìṣẹ̀dálẹ̀ ibi ju tàtẹ̀ wa lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, Ìwọ lọlọ́run òdodo. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́. Ìwọ lọlọ́run òdodo. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Àwímọ̀yẹ̀hùn, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́. Ìwọ lọlọ́run òdodo ayérayé. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Àwímọ̀yẹ̀hùn, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apánupọ̀ àti àwọn tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wà, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn wa títí láwọn mọ̀ yẹn láwọn yẹn orúkọ ológo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀. Àní ó ti dá wa láre láyé, a kò ní dẹ̀ǹdà lẹ́bi mọ́. Ó ti yí ìgbèkùn wa padà láyé, a kò ní padà wọnú ìgbèkùn mọ́. Ní gbogbo ọ̀nà, ọ̀yá ìkólọ wa ní ìlọ́po ìlọ́po gẹ́gẹ́ bó ti dá ti Jóòbù padà, ó bẹ́ẹ̀ sì dá tiwa náà padà ní títí dé ìjọba ọ̀run àìsẹ́ lórúkọ Jésù Kristi. Agbára àti okun láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè ó wọnú ayé wa lọ. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà, ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún alókè ọ̀run.
Àmín, àmín, àmín àṣẹ.